Dámiláre àbí kí lorúkọ ẹ̀ náà? Bó ṣe ń fọ mọ́tò tó ń ṣọwọ́ bí ọwọ́ eku tó jẹun ni bẹ́ẹ̀ dẹ̀ pé wọ́n ló ń jẹun jù nílé. Tètè fọ mọ́tò náà, daddy jáde and he needs the car very clean.
Tani wọn kí mo ti ṣẹ́nu ilé látànà? Ẹ what do you do in this house? Ṣé ìwọ kọ́ ló yẹ kí daddy sọ pé kò fọ mọ́tò ni? All you do is eat, sleep and drink. Tó bá ti máa ní kí èèyàn fọ mọ́tò, ṣé kò sí driver bẹ́ẹ̀ àbí gate man ni? Ó ṣe jẹ́ mi, why me?
Wait, are you mad? Are you insane? Ṣé daddy ò rí mi ńlẹ̀ tẹ́lẹ̀ kọ́ tó ní kí kò fọ mọ́tò ni? Ó wá ń complain. Ó dàbí pé léyìí ti sú àbí? O like bí peace ṣe wà láàárọ̀ ẹ̀. I will show you if you try any nonsense.
No problem. Nǹkan tó ń ṣẹlẹ̀ nílé kò yé mi bọ̀. Nǹkan tí mo mọ̀ ni pé ó máa yọ̀lẹ̀ fún ẹ lọ́la.
Ó máa yọ́lẹ̀ fún ta ni? Ìwọ ọmọ àlè, ó máa yọ́lẹ̀ fún yàrá yẹ. Are you stupid? Kí ló tó ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀? Èmi àti ẹ ti ṣeré jù àbí?
Tìmílẹ́yìn.
Yes.
Ó gbá etí mi.
And I will do that again. This bastard. Tètè fọ mọ́tò jọ. Bó ṣe rí. Fọ mọ́tò jọ. Ibo ló ń lọ?
Dámiláre, come back here. Wá mi, wá mi. Ṣé o ti parí mọ́tò tí mo ní kò fọ́ ni?
Daddy, mo sorry gan, mi ò lè fọ mọ́tò mọ́.
Hello, jọ̀ọ́ má bínú. Jọ mi ò gbọ́n tó sọ. O ò ṣe kí ni?
Daddy, first and foremost, ọmọ yín ni mo jẹ́, mi kì í ṣe ẹrú nílé náà. Ẹ mo ti ṣe látàánú, mo máa fọ mọ́tò.
Tó bá jọ ọmọ mi ńkọ́? So tó o bá kí n ṣe ọmọ mi, mi ní tó rán ẹ ṣẹ́ pé kó lọ fọ mọ́tò mi. Orí ẹ ti dàrú, ó dà pé sick.
But daddy, mọ́tò yẹn náà mo ń fọ lọ́lọ́wọ́ náà. Ó dẹ̀ dé, ó gbá mi létí lẹ́ẹ̀mejì.
Tó bá tún sọ̀rọ̀, màá tún láì tẹ̀sí.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ó ṣe nǹkan kan ló gbá ẹ létí ni, àbọ̀ ó rò pé wèrè ló pe ni. Gbà tó gbá ẹ létí nǹkan kí nìyẹn? Àròjù ẹ ìyẹn là rírí àbí ẹ̀ ẹ́. Padà kó lọ fọ mọ́tò fún mi sí kíákíá lẹ́sẹ̀kẹsẹ̀.
Daddy, driver wà now, driver wà now, gate man gan wà ń bẹ̀.
Màrógbó ẹ bá gbà mí.
Kò kí ṣe anything. Do you do anything in this house?
I will slap you.
You will do what?
I will slap you again.
Try it. What? Yìí tó ṣe ń ta ẹ̀ mo fún ẹ ní o. Mo já ẹ ní.
O fún yàrá yẹ.
Don't call my mother.
I will call your mother and there is nothing your mother or yourself do.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́, daddy? Ṣé ń gbọ́?
Ṣọ́ọ̀ṣì búya ẹni pẹ̀lú ìtòsàn yẹn.
No, tẹ̀sí búyà ẹ náà.
Ṣọ́ọ̀ṣì búya ẹni.
Gorilla, ẹ ṣe rí kinní kan tó dàbí ti ọ̀gẹ̀dẹ̀ yìí. Ẹ wá, ẹ wá, ẹ má sọ fún mi kó ti tán. Ẹ má sọ fún mi pé ó ti tán. Gbogbo nǹkan ni mo gbà ọ́. Mi ò gbà kéèyàn máa sọ̀rọ̀ sọ́mọ mi. Ẹ wò, ṣe mọ̀ pé ẹ̀yin lẹ fa ọ̀rọ̀ yìí. Ẹ̀yin lẹ fa. Mo jókòó kalẹ̀ sí bíbá ẹ̀. Kí ní burúkú yìí ó ń sọ̀rọ̀ sí mi. Ṣé ẹ mọ̀ pé bó ṣe ń sọ̀rọ̀ sọ́mọ mi, èmi ló sọ̀rọ̀ sí yẹn?
Exactly. Wo bí jọ mọ̀ pé bó ṣe ń sọ̀rọ̀ sí yẹn, ìyá ẹ̀ ló ń bá wí. Orí ẹ̀ ò pé ni.
Wo wo wá wá wá, igúnnugún sórí ẹrú ni ẹ.
Èmi.
Ọmọ àlè, ọmọ ẹrú bẹ́ẹ̀ ni.
Èmi.
Ìjẹ́
Daddy, ṣé ń gbọ́ nǹkan tó ń sọ? Ṣé ń gbọ́ nǹkan tó ń sọ? Ṣé ń gbọ́ wọn? Ṣé ń gbọ́ wọn, daddy? Ẹ̀ ń gbọ́ wọn.
Padà dúró, ṣo fẹ́ nà ní báyìí? Ṣo fẹ́ nà ní?
Ìyá ẹ̀ máa fà mẹ́jọ lọ. Ìyá ẹ̀ ti ṣòfò láyé ẹ̀ tó wáyé. Bí ìyá ẹ̀kọ́ sọ́mọ rẹ̀ kọ́ bímọ báyìí.
Dámiláre. Daddy Dámiláre.
Káàbọ̀.
Mi ò wà in the mood láti pariwo léni.
Tó bá wà ní mood nǹkan?
Torí pé tí bá wà in the mood.
Yep.
Sórí wọ àti kíní burúkú tó ń fi gbogbo gbàgbó bí ajá tó gbé wọnú ilé. Ah! Tí bá ṣe kíní yẹn fún yín, ó ò ní farare lọ síbi tó ń lọ.
Ìyẹn èmi.
Dámiláre, tẹ̀lé mi.
Tó wà sí ní mood nǹkan. Padà wà ń bí Dámiláre. Tí o bá wà ní mood nǹkan, kí ni nǹkan tó fẹ́ ṣe? Kí ni nǹkan tó fẹ́ ṣe? Mo fi Mo fọwọ́ kàn, kí ló fẹ́ ṣe?
Ẹ lọ filẹ̀ filẹ̀ filẹ̀. Filẹ̀, má pẹ̀lú ọ̀pọ̀ Ẹ lọ Baby, but stop it.
Máa lu ẹ̀, máa lu ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ ni màá fi ṣe pàṣẹ.
Má pẹ̀lú ọ̀pọ̀ jáwọ́. Go and sit down.
No.
No, just sit down.
Ẹ̀jẹ̀ ìjà sẹ́.
Wọ́n ní mi ò ní jẹ́ òun jà.
Ẹ̀jẹ̀ ìjà kára létù.
Ẹ lọ baby, ó yàtọ̀, you are not an animal. Mama, Má fúra ẹ sípò táwọn ẹranko wà. Sit down, baby.
Mi ò lè kọ̀rọ̀ sí yín lẹ́nu.
Yóò bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó má gbọ̀rí láyé. That's why I love you.
I love you too.
And I will continue to love you.
I love you more than.
Rubbish. Leave them alone.
Okay, sir.
That's an alternative. And who's the alternative? You are the one. Leave them alone.
Yes, sir.
Timmy.
Daddy, ọmọ yẹn, ẹ bá ti fi mí lẹ̀ pẹ̀lú ẹ.
Don't stress yourself. Wọ́n stress tiẹ̀ ju tiẹ̀ lọ. Kó má lọ pa. Wọnú ilé lọ kó wọ aṣọ kó change. Èmi àti àjọ ń jáde. Yes, àjọ ń jáde ni. Tó bá ti tójú ṣúṣu, wọ́n ní ti bí àlà. Wọ́n ṣàmọ̀ rí lọ́wọ́ṣọ. Èmi àti ẹjọ́ ń jáde. Lọ́wọ́ṣọ.
Fẹ́ sáyẹn kọ́ àwọn nǹkan.
Kíákíá sí i.
Ọmọ ọkọ nìyẹn, ọmọ tó kọ́ tó bíire tó tún kọ́ re, ẹ wo bẹ́ẹ̀ ṣe bá sọ̀rọ̀ lọ́wọ́.
Nonsense. Kò ṣe ní gbọ́.
Lọ́gán ló
Wọ́n bá ariwo tí mo pa yìí, ọrùn bá mi straight ọrùn kò máa yí báyìí.
Ṣó yẹ.
Kamilu! Kamilu!
Àbókí, sọ tẹnu ẹ.
Abun da ana faru a cikin gida yanzu ni ban sani shi ba wallahi. Wallahi tallahi su ban sani shi ba wallahi.
Sórí ibi tí mo ti níṣòro pẹ̀lú ẹ̀, sóríjọ́ tájíjí bá dákú, ìṣòro ló máa ń jẹ́ fáwọn ará ilé ẹ̀. Gbogbo ohun tó sọ́ǹsì mi ò gbọ́.
Wetin you dey say now? You no understand me, abi?
Mi ò gbọ́.
Okay, I go try to explain for you now. You go understand wetin me I dey talk now.
Ada.
The time wey Tinlẹ́yìn, oh, Timpi, Tinlẹ́yìn, wetin they dey call the Talalai, Talalai ɗin nan, Talalai dey im mother, they don enter this house.
Talai.
Everything don change totally. Totally, everything change.
Ah, abẹ́rẹ́ nǹkan kò gbédè gbèkè.
Hey.
So nǹkan tó ń gbìyànjú àti sọ ni pé àtijọ́ tí Tìmílẹ́yìn àti ìyá ẹ̀ tí wọ́n ti wọnú ilé yìí ní nǹkan ti change.
Hey. Hey.
Àṣà Haúsá gan lóye. Èmi ò mọ̀ pé lóye báyìí. Òótọ́ ló sọ.
See, speak wetin me I go understand. The time wey me I dey speak my language, you say you no understand. You too speak wetin me I go try to understand you.
Ọ̀nà ọ̀dà padà. Ó dà, mo ti gbọ́. You see, wetin happen be say me too I dey think am o. I dey think am since the day wey Timileyin and him mama enter this house, everything don change.
You see,
Dem just turn that time Damilare, dem turn am to ẹrú. Na the guy dey do everything. He go sweep, he go mop, he go wash car, do everything. In fact, you see the diesel wey I dey buy and petrol for car wey oga dey give me money, wey I dey see change give you, wey you dey take buy cigar, you know say everything don stop. Na Damilare dey buy am now.
See na.
The thing, in fact, I no understand.
Everything don change totally.
Hey.
E change totally. Wallahi.
Wait o, abi that rumour wey dem dey talk about Timileyin, abi shey na true?
Me, I no know. Me, I no dey there o. Me, I no dey there. Me, I no know. I no dey there. Wetin you dey talk now? Me, I no dey there.
Ọ̀rọ̀ ẹ ti yé mi.
I no dey there.
Ìran yín ẹja wèrè ju màálù lọ. Ìwọ ló wá dọ́rọ̀ lẹ̀, o tún lóò sí mbẹ̀. Kó n bí kó tó kó bá mi, kó n bí, kó n bí, kúrò n bí.
Kana lokaci màálù ne?
Ẹ dá kásíkíá nìwọ náà.
Kana lokaci màálù ne?
Èmi ni màálù.
Hey!
Èmi ni màálù. Wàá tó bẹ̀rẹ̀ sí tutọ́
Da iska kai shege ne wallahi.
Ìwọ gan ṣége.
Da ɓarowon ka kai shege.
Ìwọ gan bákà.
Olúwa dá mi láre, ọkọ mi. Ṣé torí nǹkan tó sọ ń sàlẹ̀ ló ṣíwájú rò? Má jẹ́ kí nǹkan tí wọ́n sọ, má jẹ́ kó ní any effect lára ẹ̀. Wo sórí bó ṣe ń ṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló fẹ́ kó máa ṣe ẹ́.
Mummy, ojoojúmọ́ ni daddy máa ń pè mí lọ́mọ àlè. Wọ́n ní kẹ́ lọ fi bàbá mi hàn mí. Every time, wọ́n máa fi kiri burúkú yẹn máa spite mi. Mummy, tí n bá ní bàbá mi níbi kan, ẹ sọ fún mi, I'm tired.
My love, wojú mi, èmi nìyá ẹ, èmi ni mo bí ẹ, èmi dẹ̀ ni mo mọ ẹni tí mo bí ẹ fún. Ó ń ṣọmọ àlè, ọmọ ọkọ ní ẹ, Olúwadámiláre, ọmọ ọkọ ní ẹ. Ṣó ń gbọ́ mi? Má ever doubt ẹ. O ò ní bàbá mi ń bù mí, bàbá ẹ ní bàbá ẹ, ògidàn ọmọ ní ẹ, ọmọ ọkọ ní ẹ. Ṣó ń gbọ́ mi? Ṣó rí bàbá ẹ yẹn, a máa ṣe sùúrù ni o. Kó yẹ Ọlọ́run yọ́nú ọ̀fìn tó kó rẹ̀ sí a dẹ̀.
Túbọ̀ máa kún fún àdúrà. Sórí àwọn wèrè àtòkùbọ̀ àbálẹ̀jẹ́, àwọn olórí burúkú tó kó wọnú ilé yìí, wọ́n ṣàn wá ní, wọ́n dẹ̀ máa ṣàn lọ. Ṣó ń gbọ́ mi? Ilé bàbá òun bọ́mọ lẹ́rù, ilé bàbá ẹ̀ ló wà, bàbá ẹ̀ ló bí ẹ, ọmọ kan sí ní ẹ pẹ̀lú. Ṣó ń gbọ́? Olúwadámiláre, ojú mi, ọmọ ọkọ ní ẹ, ìwọ kọ̀ọ̀kan lọmọ ọkọ. Mo ń bọ̀.
Ọmọ yóò ní parẹ́.
Ìyá Tìmílẹ́yìn, mo fẹ́ bá ẹ ní gbólóhùn.
Ṣé gbólóhùn asọ̀ àbí gbólóhùn lásán?
Gbólóhùn ọ̀fọ̀ ni mo fẹ́ bá ẹ sọ.
Ṣọ́fọ̀ ṣẹ́yìn.
Ṣoṣo òpó wa òkè tá a bá ń wúrò àmà wẹ̀rù.
Irọ́ àkọ́kọ́ náà, ẹ kọ́kọ́ rọ́ wọlé bíi wíbarò sí ẹ dẹ̀ tún dé, ẹ tún ní ẹ fẹ́ ṣọ̀fọ̀. Òun ni mo ṣe ń bi yín torí aṣọ yín gọ́jà aṣọ ọ̀fọ̀.
Aṣọ tiẹ̀ kí ló jọ ṣáńṣáń lady? Jọ nítorí Ọlọ́run, ìyá Tìmílẹ́yìn. Ṣọ́rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ yìí, ó wà very important.
Tọ́.
Ṣé ò ń gbọ́ mi?
Mo gbọ́ yín.
Ṣé mo lè jókòó?
Ok, ẹ jókòó lékún mọ́lẹ̀.
Mo jókòó léwèrè lórí. Ìyá Tìmílẹ́yìn, sórí bó ṣe ń wò mí, mo ti gba kádàrá mi. Mo gbà pé sórí ìwọ àti ọmọ
Olú ọmọ.
Àtọkọ wa, ṣẹ́rẹ́ yìí mẹ́tẹ̀ẹ̀ta, mo ti pa yín pọ̀. Mo ti gbàgbọ́ wípé àgbélébù mi nìyẹn, pé mi ṣe èèyàn kádàrá tèmi nìyẹn. Gbogbo nǹkan tẹ́ bá fi mí ṣe, sórí gbogbo ṣe ń ṣe, tó ń pariwo, tó ń ranjú, tó máa ń ṣe bí ẹni tí ajá bù jẹ yẹn, mo fara mọ́, mo fara mọ́ pé mi ṣe èèyàn tèmi ni, bí mo kọ́ tèmi nìyẹn. Àmọ́ mo fẹ́ bẹ̀ ẹ́ lẹ́bẹ̀ kan. Sórí ọmọ mi, olú ọmọ, akíkanjú ọmọ, ọmọ ọkọ, ìyẹn Dámiláre, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ yọ ọmọ mi nínú gbogbo wàhálà, gbogbo rògbòdìyàn tá a bá fẹ́ dá sílẹ̀ nílé. Ẹ yọ. Tó bá ranjú, tó bá fẹ́ ranjú, tó bá wọ̀nyí tó máa ranjú mọ́, faramọ́. Àmọ́ tí o bá fi lè ta fẹ́lẹ́fẹ́lẹ́ dé ibi tọ́mọ mi wà, ìyá Tìmílẹ́yìn, nǹkan kan bẹ nínú mi. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ dá mi lójú wípé o ò ní fẹ́ kó jáde. Torí ẹ̀ ni mo ṣe ní kí wàá bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní tùbínùbí, ká jọ ní agreement.
Ẹ jọ̀ọ́, ṣé gbogbo àlàyé ọ̀rọ̀ yẹn náà lórí ọmọ tó bí, ọmọ kan tó dàbí pàṣọ́ràn yẹn náà ló kó gbogbo ẹjọ́ lé lórí báyìí? Ó dáa, kò sí wàhálà. Ọwọ́ tó gbé wá, òun náà ni máa dá padà fún ẹ. Ìyá Pamílẹ́kùn, àbí kí ló ti porúkọ ọmọ ẹ?
Ṣé ò ní làákàyè ní ṣọpọlọ ẹ yóró ni?
Kí ló rí?
Ó ti ṣe díẹ̀ nulẹ̀ yìí láti ibi tó ti gbé ẹ wá, orí àkìtàn tó ti gbé wà tọmọ ẹ wọ́n ti ṣe díẹ̀, ó yẹ kó ní làákàyè kó rántí orúkọ ọmọ mi náà.
Ee, mo máa ń gbọ́ tó máa ń kérora pé tó máa ń pe Pamílẹ́kún, Pamílẹ́kún, Pamílẹ́kún. Pẹ̀lẹ́, òǹkè. Sórí gbogbo wótòwórò tó kà kalẹ̀ yìí, nǹkan ẹyọ kan tó jẹ́ kókó òun ni mo rí dìmú nínú ẹ̀. Òun ni pé oníkinní kan ń gbénú ẹ̀, ìwọ ò dẹ̀ fẹ́ kó jáde.
Dáa kó jáde.
Ejò tó lọ, ejò kó jáde. Wàláì, ejò jáde.
Ẹjọ́ ṣẹ́rí kò ṣe pé a máa kọlu ra wa nìkan, a máa ya lura wa. Tí kinní tẹnu wà nìyẹn tó bá jáde, ṣẹ́rí tọ̀dọ̀ tèmi kò tiẹ̀ sínú ìta ló Ìta ló máa ń ṣe falafolo ń ta ni.
Ìyẹn ti wà ń ta. Mo rí láti ìgbà tó ti wọnú Mo rí i, mo rí i.
Ó máa ń ṣe bí ọmọ ọlọ́dún rẹ̀. Ó máa ń bí àpì.
Ojú kò mọ́ra.
Bẹ́ẹ̀ ni, bí oníkinní ńlá bó ṣe wà ní.
Mo rí i.
So mo fẹ́ kí tí náà kó jáde, ká wá jọ tákà, ká jọ fèsì ara wa.
Ká jọ kọlu ara wa.
Ká jọ ya kọlu ara wa, ká jọ ya lura wa. Ẹ jẹ́, ẹ jẹ́. Ah, ẹ pẹ̀lẹ́.
Like ẹ. Ṣé pé kí túraká, kára mi fúyẹ́.
Ẹ tún reverse.
Ká ya lura wa, ká kọlura wa, kó bódò lọ, kò sí wàhálà. Mo like ẹ gan, gbà gbà síbẹ̀. Nice to meet you.
Ẹ̀rọ bẹ́ẹ̀ ṣe mú wá ju ọwọ́ jagunjagun.
Ṣòwò níwọ̀ ọ̀sà àbókùn ni ẹ.
Bẹ́ẹ̀ ṣe ó ti le jù, ó ti le jù, ó jọ tàwọn jagunjagun.
Òun rèé, méjì Rárá, nice to meet you ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ó jọ bó lè dogun kó dogun, bó lè jà kó dìjà.
Ó yà, ṣé bí wọn náà ló ní o fẹ́ ya lura wa, ká kọ lura wa.
Ọwọ́ yìí ìjọba jagunjagun.
Shy shy lady, ṣé pé kí túraká, kí jẹ́ kára mi fúyẹ́.
Ẹ bọ́ ta, ẹ jáde tán.
Àní mo like ẹ. Ah, mo like ẹ.
Mo dẹ̀ fún yín nìyẹn ni.
Mo like No, mo sọ mo like ẹ gan.
Ẹ bá dánwò lẹ́ẹ̀kan sí ibi tí màá ti mú Ibi tí màá ti mú yín ò ní gbà.
Ah.
Ẹ fẹ́ kú ṣá.
Ah.
Tìmílẹ́yìn, Ọlọ́run bá láàánú jùlọ kò ní jẹ́ kí n mọ sáré gbogbo ẹ̀yin ọmọ tí mo bí.
Àmín.
The only thing tí mo fẹ́ jẹ́ kó mọ̀ lénìí ni pé ìwọ nìkan lọmọ mi. Kí ni mo sọ? Ìwọ nìkan òun lọmọ mi. Mo á fẹ́ jẹ́ kó mọ plan mi towards you today.
Okay, sir.
Immediately tó bá ti graduate báyìí, plan tí mo ní fún ẹ ni pé mo máa hand over gbogbo iléeṣẹ́ mi pátá, gbogbo ohun tí mo jìṣẹ́ jìyà fún lọ́jọ́ àárọ̀ mi, mo máa hand over ẹ fún ẹ, wàá máa mójútó. I want you to know my plan. I just want you to know my mind.
Okay, sir.
Mo wá fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ. Kí ni nǹkan tí mo fẹ́ tọrọ náà ni pé mo fẹ́ kó wà fully prepared and you must have a solid concentrations. Méjèèjì yẹn ni mo need kó fún mi. Ǹjọ́gbọ́ mi gbọ́dọ̀ hand over gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ kí wọ́n á wà disappointed.
Daddy, ẹ ṣé gan, sir.
Ó ti yẹ bó ṣe jẹ́ nìyẹn o.
Ẹ fọkànbalẹ̀, sir. Ẹ̀yin náà lè máa sọ pé mọ̀mọ́ tẹ́yẹ bá bí, ẹ̀yà náà ló máa.
Mo kẹran Tìmílẹ́yìn òun pòwe, ó bà ìyá ẹ. Ọmọ tẹ́yà bá bí ẹ wò, tó bá dijọ́ mi tó bá pòwe lọ́dọ̀ àgbàlagbà, ẹ ló daddy, ọmọ tẹ́yà bá bí ẹ̀yà náà ló máa jọ tó tó ṣe bí òwe ẹ̀yìn àgbà o, ó ṣe tó tó náà.
Oh, okay. Tó tó ṣe bí òwe, Daddy.
That's my son.
I'll definitely make you proud, sir. I need not to worry.
Well, thank you for the promise.
Yes.
Ọlọ́run á dúró tì ẹ́.
Àmín, sir.
Gbogbo dáadáa tó ṣetán láti ṣe pẹ̀lú mi, ọmọ tiẹ̀ náà ṣe jù bẹ́ẹ̀ lọ fún ẹ ní dáradára.
Àmín.
God bless you. Ẹ ṣé ọmọ mi.
Me, Yes, sir.
Ó dáa bẹ́ẹ̀.
But Daddy, nǹkan kan máa ń rú mi lójú, sir, and I just want to have a clarity. Ẹ̀yin náà lẹ bí Dámiláre, but every time lẹ máa ń pè ní ọmọ àlè, ọmọ àlè, ọmọ àlè. Kò yé mi.
Ibi tó lọ yẹn má lọ bẹ̀. Gbogbo yín náà lọmọ mi. Kò sọmọ àlè. Gbogbo yín lọmọ mi. Ó kàn jẹ́ pé àwọn ọ̀rọ̀ kan ṣe wà. Sórí gbogbo ohun gbogbo ló ní àkókò àti ìgbà. Ló dẹ̀ ní ìgbà àti àkókò. Kódà wà nínú àwọn ìwé mímọ́ tí wọ́n ń kà yẹn. Ṣé ti yẹ, when we get to the bridge, we shall cross it.
Okay, sir.
Kò jù bẹ́ẹ̀ lọ, a ṣe máa sọ̀rọ̀. Èmi mo bí gbogbo yín. Just be yourself.
Okay, sir. Ẹ ṣé,
You're my son.
Ẹ ṣé, sir.
Gbogbo ìyá lọ́hùn yẹn àti fẹ́ débẹ̀.
Ṣé o máa di ẹ̀ ṣá? Wọ́n á kí ló ń pè? Ìyá ọmọ tí Ọlọ́run ò ní tìlẹ́yìn, ṣó ṣorí burúkú ṣá? Mo tiẹ̀ mọ̀ pé ò ní làákàyè tẹ̀lé, àmọ́ ṣojú ń dùn ẹ̀ ní, ṣó rí pé mò ń dáná ni? Ah, kí ló gbénu ẹ̀? Ó wá paná di ọbẹ̀ tí mò ń sè, ó wá gbé sórí bẹ́ẹ̀, ó ti gbé padà síbẹ̀, ṣó ń ṣí eré ni? Ẹ́ ah. Yé, mo dárò! Ah! Yé, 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 mo dárò, mo rire.
Action, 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 action tí mo Ẹ
Ọbẹ̀ tí mo sè ló dànù. Máa fi ojú ẹ̀ hàn máa bọ́lẹ̀.
Iṣẹ́ ẹ nìyẹn. Nǹkan tí mo fẹ́ kó jáde nìyẹn. Kí ní burúkú tó ló gbẹ́nu ẹ̀ tó fún àhàlẹ̀ mọ́ mi lẹ́ẹ̀kan yẹn, òun ni mo fẹ́ kó jáde.
Lọ́bẹ̀ tí mo sè.
Yes.
Ó gbójú pé yẹn ọjọ́ ọbẹ̀ mi nù.
Tó o bá ṣọ́ra, máa da ìgbésí ayé ẹ̀ nù sílẹ̀.
Wàá dàgbé sí ayé Ọbẹ̀ tí mo sè ló dànù.
Máa da ìgbésí ayé ẹ̀. Sórí, torí pé mo ya èèyàn dáadáa ni mo ṣiṣẹ́ díẹ̀, mo tún ti yẹ. Mo fẹ́ lọ gbé fún Gárúbà níta, òun ló máa jẹ ìtókù.
Ó ní ṣe wé mọ́.
Ní kẹ́ni.
Ó ní ṣe.
Kí ni? Màá fi pọ́ọ̀tù bu ẹ̀.
Wàá ní pọ́ọ̀tù, pọ́ọ̀tù wo, máa lù ẹ́ bẹ́ẹ̀ ni. Máa wo, máa lù ẹ́ bẹ́ẹ̀. Máa, ó ní ṣe ó ní ṣe wé. Ọbẹ̀ tí mi sè ló dànù. Ọbẹ̀ tí mo sè ló dànù. Ó ní ṣe.
Mummy, irú nonsense wo nìyẹn? Irú rubbish wo nìyẹn? Oúnjẹ tẹ́ ń sè, oúnjẹ tá fẹ́ jẹ ẹ, kí woman yẹn lọ dànù. Ẹ wò, mo ń bọ̀. I need to deal with that woman today. Má lù wọ́n bí kọ́kú ni, mo ń bọ̀.
Hey, young man, come back here. Stand there. Where do you think you're going? Hey, Olúwadámiláre.
Ma.
Ah, no, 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 disappoint me. Kò ṣe bí mo ṣe tó ẹ nìyẹn. Oh, so o fẹ́ actually lọ na ìyàwó bàbá ẹ̀. Aṣọ mọ̀ pé woman yẹn ìyàwó bàbá ẹ̀ ló jẹ́. Kò ń ṣe ẹgbẹ́ o tó bí ẹ lọ́mọ. Wà wá gbọ́wọ́ sókè, wà wá lù. Ah, no, mi ò ní gbà yẹn fún ẹ. Wo, sórí bó ṣe wà yẹn. Èmi fún ara mi, mo ti dá sẹ̀ríà fún. Láyé láyé ẹ̀, láyé láyé ẹ̀ ni mo sọ kò tún ṣe nǹkan tó ṣe yẹn. Mo tó jà mí gbé náà. And ọbẹ̀ yìí wo, ọkọ mi. Mo ti rán Gárúbà lọ sọ́jà. Mo ti ní kó lọ ra àwọn nǹkan èlò ọbẹ̀ míì. Màá sáré sebẹ̀. Wá jẹ́ o. Mo kàn ní kí sọ fún ẹni, mi ò ní kó wá máa.
Kí n kàn keep quiet as usual, àbí? Kí n dákẹ́ as usual. Definitely there's something you're not telling me. Bẹ́ẹ̀ni, nǹkan kan wà tẹ́ ẹ̀ sọ fún mi, that means nǹkan tó ń sọ láti jọjọ́ yìí, òótọ́ ni. Ẹ ta ni man yẹn nínú life mi? Ẹ báwo ni mo ṣe jẹ́ sí man yẹn? Báwo la ṣe jẹ́? Báwo lẹ ṣe jẹ́ sí man yẹn? Inú lẹ́tà lọ wà. Ẹ sọ fún mi, tell me, talk to me.
Olúwadámiláre.
Ma.
I am your mother.
Okay.
Man yẹn, ìyàwó ẹ̀ ni mo jẹ́, ọkọ mi ni. Ṣé wàá rí man yẹn? Bàbá ẹ̀ ló jẹ́ torí pé òun ni mo bí ẹ fún. Lẹ́yìn yẹn, kò sọ̀rọ̀ mọ́. Má doubt ẹ̀. Ever.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Ó ti ẹ̀dá wọn ti kóra wọn débò. Wo ibi tó wà ní kó wà o. Má yẹ kí n rí ẹ sàlẹ̀ o. Fèmi àti wọn lẹ̀. Ṣùgbọ́n mo tó jà mí jà. What did I say?
No problem.
Má kúrò mi tó wà o. Ṣùgbọ́n mo ń bọ̀. Ẹ̀ǹgẹ́.
Ọkọ mi, ọkọ mi, ìyà ti jẹ mí. Ah, ìyà jẹ mí o.
Kí ló ṣẹlẹ̀?
Gbogbo ara ló ń ro mí.
Ní kí ló ṣẹlẹ̀?
Gbogbo ara ló ń ro mí.
Kí ló ṣẹlẹ̀?
Ìgbòrúkí tó gbé sílé, ó ti fẹ́ lù mí pa látàárọ̀. Àtàárọ̀ tó ti lọ báyìí ló ti ń fìyà jẹ mí.
Mummy, ẹ dẹ̀ lè pè mí lórí fóònù.
Mo fẹ́ kó gba fóònù lọ́wọ́ mi.
Ìyá Dámiláre.
Ìyá Dámi ló fóònù ni wọ́n ti pa.
Ó ń fìyà jẹ. Ó bá ẹ jà.
Ó kò ṣe pọ́ bá mi jà, ó lù mí.
Ọ̀tọ̀ tó, please, please, please.
Mommy, are you okay?
Mummy Dámiláre.
I'm not.
Ìyá Dámiláre.
Everywhere is paining me.
Ìyá Dámi. Come over here now.
Ṣẹlẹ̀ nílé yìí.
Hey, hey.
Ọmọ ìgbéka wọ́n nílé yìí.
Hey, what's it, what's it, what's it?
Dé, kí ló ṣẹlẹ̀?
Jọ̀ọ́, please, kí ló ṣe fún ìyàwó mi?
Tó fi lù tẹ̀.
Kí n la tántà sàtàtà rí dọ̀ni.
Mo kẹnu lẹ́nu tiẹ̀. Lẹ́nu tiẹ̀.
Torí kò yé mi.
Tí n bá sọ ẹgbẹ́ kò ní da fáwọn tó bí ẹ sìn, ṣé ò ní ní mò ń rú sáwọn àna?
Mo lè yà mí lẹ́nu, àtìgbà tó ti wọnú ilé ló ti sọpọlọ ẹnu.
Èmi sọpọlọ tèmi nù. Náà ṣé wàá fẹ́ gbọ́? Fún ìtòsí yóò máa tẹ́.
Kí ni mo ṣe?
Mo kó lẹ́tà kó lé, ó bẹ̀rẹ̀ sí lu ọmọ, bẹ̀rẹ̀ sí lu ọmọ fún mi. Ó ń lu ìyàwó mi. Ṣé mo fẹ́ gba ilé lọ́wọ́ ni?
Ó ti wá yé mi báyìí.
Àbí mo fẹ́ kó wá lù ú?
No, Ti yé mi.
Kí ló yẹ bẹ́ẹ̀?
Ìfẹ́ fún wo wá ìwọ́n tiẹ̀. Ṣó mọ̀ pé kinní ìyá tó bọ̀tà tó jáde, ìdí ẹ̀ ń gbélẹ̀, kò ń jókòó sílé, ó máa ń bí ìmọ̀ kan tó ń bá káàkiri, á tó bọ̀tà sórí gbogbo ìgbà tó bá bọ̀tà báyìí, máa máa ṣe kinní.
Wọn bí ẹ dá. Eléyìí ló máa fi tẹ́lẹ̀ máa fi yí ẹ dànù. Ọ bí ọ̀dà ọ̀dà wait, ọ̀dà mi ní kòrò lẹ́yìn.
Yes.
Ṣé tí má jáde lọ sọ ọ̀dà mi ní kòrò lẹ́yìn?
Ó kú sínú lẹ́yìn gbà yẹn tó bá jáde.
Kémi kú sínú lẹ́yìn. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ á kú sínú lẹ́yìn. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó tó mi lẹ́yìn á kú sínú lẹ́yìn.
Ìwọ ló wá kú sínú ilé. Àbọ̀ máa jẹ́ ti tútù jù. Ẹ gbàgbé ẹ tó lọ, ẹ má sọ pé ẹ tútù.
Ẹ kí ló fẹ́? Kí ni nǹkan tó fẹ́?
Jẹ́ kó lè ka ìyá ìjẹ́ bó ṣe lọ ẹni.
Wá bá ìwọ orí ẹ̀ kúrú. Màá gbé ẹ̀ palẹ̀ wọ̀.
Náà wọ má lọ gbà pa lára tiẹ̀.
Mo ti sọ fún ẹ pé máa bẹ send ẹ. Èló lèmi gan rí lóṣù? Má máa ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Kamilu!
Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn.
Kamilu!
Ah, wo ó jẹ́ ń pẹ́ padà, jẹ́ ń pẹ́ padà.
Kamilu! Kamilu!
Ní sùúrù ìjọ, kí ló ń ṣe? Ah, ṣé mo dákú ni? Kí ló tó ń pariwo bẹ́ẹ̀?
Wetin be say ní sùúrù, ní sùúrù? Wetin be say ní sùúrù?
Mo dáràn.
Na ka ce yi suna ke Kamilu, Kamilu, Kamilu. Ina son gaya maka abun da kai baka ji ba ne, zan gaya maka yanzu.
Wo ni mo bá tó báyìí wọ̀ lọ́hùn? Kí ló fẹ́ sọ? Kí ló dé? Ó yá, mò ń gbọ́ ẹ. Kí ló ṣẹlẹ̀? Kí la tún rí gbọ́?
The problem wey dey this house, wetin happen yesterday, e big pass wetin dey before.
Kí ló ṣẹlẹ̀?
Wetin happen now, e pass am. Wallahi.
Mo ti máa ń ní problem pẹ̀lú ẹ̀. Òun ni tó bá ti ń da gbogbo àwọn wòdòwòdò ẹ tó ti ń dà kalẹ̀ yẹn, ohun tó máa ń dùn mí nìyẹn. Nísìn, òun ṣe problem, problem, problem. Èké ẹ̀ ń sìn, o ò gbédè. Kí ni ohun tó ṣẹlẹ̀?
See, wetin happen yesterday be say small madam pursue big madam inside kitchen, chicken.
Chicken.
Chicken. E pursue am outside from kitchen.
Oh, okay, okay, okay.
Pursue am go outside. Everything wey big madam dey cook, e give am for you.
For me?
E give am for you. See, you cook everything, you cut down.
Oh, okay, okay.
Put teba. Heat everything.
Teba. Teba. Wetin be teba?
Teba. I put, you put teba. Heat everything.
Oh, okay, okay, okay. O ti rí, ara àwọn tí máa ń sọ nìyẹn. Bó o ṣe máa ń rí information gan kò ń yé mi. Báwo ni wọ́n ṣe mọ̀ wípé small madam ó pursue big madam kúrò nínú kitchen lánàá? Báwo ló ṣe mọ̀?
Me, you, I see am with my eyes.
Orí wọn.
Da ido na ne na gan duka wallahi.
Àti ẹ̀sìn bó sórí ohun tó tiẹ̀ máa ń sú mi lọ́rọ̀ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí, àmúrin ta fẹ́ kọ sí gbẹ̀du ẹ̀ ni. Gbogbo rédèrèdè tí ojú madam àgbà tó ń rí yìí, if truly dem talk say the boy na ọmọ àlè, as dem call am, na bastard.
But okay, bastard. Bastard.
Why madam no carry the boy go give him papa? Why dem dey face all these things? E tire me o.
E tire me too. E tire me too.
Ah, I no know wetin go, but wetin go happen now be say the soup wey dem carry give you wey you tebati. So now, oya, go give me my
I don finish everything. Pata pata, I finish everything.
Ojo ìdí ọbẹ̀ pọ́ọ̀tù kan tán.
Finish everything together.
Ọlọ́kànjúwà ni ẹ o.
Hey.
Aboki.
Hey.
Ẹ kò sí wàhálà. Ṣebí you don chop everything finish.
Finish.
You finish, abi?
Finish everything.
Ẹ o máa finish nsìn. Owó mi tó ń jẹ mí dà?
See.
Owó mo fẹ́ lọ fi rọbẹ̀.
Zan ce bro baka yanzu wallahi, wallahi, wallahi.
Ní kíni?
See me. I fit chook you. You go go, you go go straight.
Oya, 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 shuku.
Chai.
Oya, shuku.
Chai.
Shuku.
Ka gaji.
Shuku. You go chook. You see. I no fit fight o. I go bite you.
Say, I go put you now.
I go bite you. I go bite you now.
You go cry then.
You know me?
Wábí, wábí, wábí. Are you okay? Sórí ẹ pé ṣá. Sórí kí mo wo TV ni? Ó dé wọlé lẹ pa TV. What nonsense is that?
Ṣé mi ló ń bá rí?
Ẹ tó wà lẹ́yìn ẹ ni.
Okay, so mo ń ṣe nǹkan lókè. Ariwo kìíní dẹ̀ ń disturb mi. Tó yẹ mo ṣe pa. Ṣó yẹ bẹ́ẹ̀?
Fún mi remote. Fún mi remote jọ. What? What? Mo, mo.
Tìmílẹ́yìn, Tìmílẹ́yìn, yeah, Tìmílẹ́yìn, Tìmílẹ́yìn. Hey, hey, bro. Mo, Tìmílẹ́yìn.
Dìde, kí ló
Tìmílẹ́yìn. Mọ́mí.
Tó nu ẹ̀gbọ́n ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ń tì mí, ẹ ń tì, ẹ ń tì.
Àní kò filẹ̀.
Filẹ̀ ṣe ya.
Mummy, ẹ dì mú, ẹ dì mú dáadáa o.
Wọ́n ti kọ́ ọmọ yìí fún mi.
Mummy, ẹ dì mú.
Yé!
Yé! Yé!
Àkútúkú gbogbo wa lọ́rùn.
Yé! Mummy, ẹ dì mú. Ó ti gé mi jẹ o! Ó ti gé mi jẹ o!
Ó ti gé mi náà jẹ o! Mummy, ẹ pa wọ́n, mummy, ẹ pa wọ́n, ẹ gé mi pẹ̀lẹ́, mummy, ẹ pa wọ́n, ẹ pa wọ́n.
Fọmọ mi lẹ̀! Fọmọ mi lẹ̀!
Ẹ gé mi pa wọ́n. Ò ní mímọ́, ò ní mímọ́.
Fọmọ mi lẹ̀!
Mummy!
Mummy!
Yé! Yé! Mo kú ọ.
Pẹ̀lẹ́. Oya, gbémú, gbémú, gbémú. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Mummy, ibi ti sú mi. Mi ì fẹ́ gbébí mọ́. Ẹ wo, anywhere tó bá wù yín kẹ́ mú mi lọ, ẹ jẹ́ ká kúrò nílé. Mo fẹ́ kúrò. Mi ì fẹ́ gbébí mọ́.
Olúwadámiláre, ibo la fẹ́ lọ? Ẹ́, ibo la fẹ́ lọ? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọkọ mi, wo, a máa ní sùúrù ni o. Ẹ́, pàápàá jùlọ tí ẹni mò ń wò ó. Ìwọ ló ń process admission ẹ̀, tó bá yá sí, tó bá get admission, jọ, ta ló máa sanwó school ẹ̀? Ẹ́, mi ò lólùrànlọ́wọ́ kankan. So kò síbi tá à ń lọ. Àti pé ilé bàbá kì í bọ́mọ lẹ́rù. Ilé bàbá ẹ̀ ni, ó ò dẹ̀ níbi tó ń lọ. Ṣùgbọ́n, ah, wo, èmi gan-an, tí bá ní ọ̀rọ̀ yóò sún mi rán ni mo pa. Àmọ́ a máa ní sùúrù ní, àdèmí máa ní faradà. Èmi mi mọ nǹkan tó kọlu bàbá ẹ̀ o. Àmọ́ mo ti pinnu pé àwọn ẹbí ẹ̀ máa lọ bá wọn. Gbogbo nǹkan tó ń lọ nulẹ̀ máa lọ fi tó wọn létí. Bóyá wọ́n á lè pè, wọ́n á lè bá sọ̀rọ̀ níbi tó ti máa gbọ́. Nítorí kò yé mi fún mọ́. Látìgbà tó ti fẹ́ wèrè olórí burúkú ẹ̀hànnà tó máa ń pariwo bí ẹni tí ajá gé jẹ, tó ti gbé wálé ní gbogbo ọtí nísìnyí. Ẹ̀mí wọn bí tó ti lọ rí yé pẹ̀lú ọmọ wèrè àtọkọ abalẹ́jẹ́ tó gbé wá sínú ilé yìí. Àmọ́ tí bá dọ́dọ̀ àwọn ẹbí ẹ̀, tí bá fẹjọ́ sùn, ó dá mi lójú pé wọ́n á bá wa wá àtúnṣe. Ṣùgbọ́n má yẹ kó intimidate ẹ̀. Ṣùgbọ́n Máa faradà, máa faradà.
kí n máa faradà.
Akíkanjú ni ẹ́. Ṣùgbọ́n bó bá ṣe gbọ́ àwọn ọmọ fún wọn yẹn, ọmọ ẹ̀ yẹn, bọ̀ yẹn ìyá yẹn filẹ̀ fẹ́mi. Ṣùgbọ́n mo kó àwọn ẹbí bàbá ẹ̀, wọ́n á bá wa wá nǹkan ṣe sí. Ṣùgbọ́n ọkọ mi, pẹ̀lẹ́. Yé, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ah! Ayọ̀ wá mi. Olórí ẹbí, ṣé mọ̀ pé mi ò fẹjọ́ ọkọ mi sùn yín rí látìgbà tí mo ti fẹ́? Àmọ́ wàhálà tí ọkọ mi kó sí mi lọ́rùn lọ́jọ́ mẹ́ta yìí, ó le gidi gan, torí ẹ̀ mo ṣe wá. Ká tiẹ̀ wá ní pé mi nìkan ló ń dojúkọ, kò wá má dáa o. Tẹ́ bá rí bó ṣe ń fìtìnà tí ọmọ mi. Ah! Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti sú mi. Ẹ wo ẹnujọ́ mẹ́ta yìí ni wọ́n fọ́ orí ẹ̀ lórí pé àwo TV, àwo TV.
Ta ló fọ́ orí ta?
Ọmọ ìyàwó tó gbé wálé náà ni. Tẹ́ bá rí bó ṣe ṣe ọmọ fún mi, tó á da kẹra wá bá ọmọ yín, kẹ́ bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́, torí bọ́ẹ̀ wà yẹn wọ́n ti ń sún mi kan ògiri. Tí bá dẹ̀ yí ojú padà, wọn ò ní láìkẹ́. Torí màá yàbò wọn ni, àtòun àti wèrè olórí burúkú tó gbé wálé, àtọmọ òṣì tó gbé wálé, mi ò ní gbà fún wọn o. Kọ́ fọmọ mi lọ́rùn sílẹ̀ o.
Ọ̀kàrẹ̀ dáadáa rí. Dédé àlàyé rẹ̀ pátá, dédé rẹ̀ yé mi. Tó gbọ́. Ìbéèrè kan ni màá fẹ́ bi ẹ́. Ìgbà yìí gbogbo ohun ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ nílé yẹn, ìṣesẹ́ wo ni Ayọ̀bámi gbé sí ọ̀rọ̀ yìí?
Àṣẹ ló gbè sẹ́yìn wọn ni. Kódà gọ̀ǹgọ̀ lè kó ẹ̀dá tó dá gbogbo wàhálà ilẹ̀. Òun gangan ni. Kò tiẹ̀ wáyé mi mọ́, kò tí bójẹ́ ẹ̀fọ́ ni o, kó bójó gùn ni o, bójẹ́ èdì ni o, bójẹ́ àṣàsí ni o, kò tiẹ̀ wá yé mi, kò tiẹ̀ wá dàbẹ̀ ni pé ọkọ tí mo fẹ́, tajọ ríra, tajọ fẹ́ra wa, lèmi àti ẹ̀ jíjọ wà báyìí.
Kí ló dé tí bọ̀dá mi ń ṣe báyìí?
Báwo ló ṣe wá joyè àríyàwó kọ̀ yálé? Kí ló tó ṣe hùwà pálapàla báyìí?
Ah, ẹ wo, ó le gan o, ó le gan o.
Yóò wá gbọ́ wà ní sùúrù.
Mo ń gbọ́ yín sà.
Láìpẹ́ yìí, a máa wá nǹkan ṣe sí. Ṣé o gbọ́?
Yes.
Máa wá nǹkan ṣe sí gbogbo ilé yẹn á tù bàbà ilé gbogbo wa náà, ọkàn wa balẹ̀. Ṣé o ti gbọ́?
Mi ò ń ṣe oní wàhálà.
Má bínú, ṣé o gbọ́?
Mi ò ń ṣe, àmọ́ wọ́n ń tọ́ mi o.
Má bínú.
Wọ́n ń tọ́ mi o. Ó níbi tí mo gbé kọ́ sí o. Tí má fi lè gbé jáde. Ah.
Má bínú.
Ẹ wo.
Èmi rè kó rò.
Ẹ ṣeun gan sir.
Jàre. Jàre.
Ẹ pẹ́ fún mi sà. Ẹ ṣeun. Tó bá ṣe jẹ́. Ó dà.
Ó dà o.
Ayọ̀bámi.
Olórí ẹbí.
Ìyá Dámiláre rè wá fẹjọ́ rẹ̀ sùn mí.
Kí ló ní mo ṣe?
Ó ní láti gbà tí ó ti gbé Tìmílẹ́yìn àti ìyá rẹ̀ wọlé. Ó pé wàhálà léni, wàhálà lọ́la, gbòòrò gbàrà ló ń bá ń fà. Kán bá dẹ̀ fa jọgbọ́n yìí, kó bá lọ tán, kó bá lọ tán, ó kì í gbé sẹ́yìn ẹni méjì. Ẹ̀yìn wọn ro máa gbèsè.
Olórí ẹbí, ẹ ṣé, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Kò ní dáa fún ìyá Dámiláre, olórí burúkú obìnrin ni, àṣìírí gidi ni. Mo ti ń wá lábòsí, mi ò rí ọmọbìnrin yẹn ni. Ṣe rí ká ló mọ̀ ni kò ní wá fẹ̀sìn ra ẹ̀ wá bá yín. Èmi á wá jẹ́wọ́ gbogbo bọ́rọ̀ ṣe jẹ́ fún yín báyìí. When I was very young, pàápàá ní time tí mo lọ serve, mo rọ́ ọmọbìnrin kan lọ́hùn, àfi style kọlura wa. Kò pẹ́ kò jìnnà ló bá dé, ohun tí mo dá sóhun lára ti di ọmọ o. Mo ní má gbé yẹn wá o, àjọ ládéhùn pé a máa jọ bímọ o. Ọjọ́ tí wàá borúru légbé tí regbe, légbè tí regbe. Létà ni mo tún wá rí oyún ọjọ́ sí òun ò ṣẹ́ o, ọmọ ti wà o. Mo ní ẹ́ ọmọ ti wà kẹ́. Ọ̀ya, mo ti gbọ́, ọmọ náà dà? Ọmọ ti di 13 years.
Ọmọ ọdún 13.
Bẹ́ẹ̀ ni sà, bí mo ṣe gba ọmọ nìyẹn. Mo ní but one condition, kí n tó dánrú ẹ̀ wò, mo láti lọ sọ fún ìyàwó mi ńlé, ìyẹn ìyá Dámiláre yìí o. Mo dẹ̀ kó mo ro fún un, ó dẹ̀ ní kò sí wàhálà. Àṣọ tì mí síwájú ni, àṣọ ń purọ́ ni, àṣẹ ohun tó máa ṣe wà nú ẹ̀. Látijọ́ tí ọmọbìnrin yìí àti ọmọ ẹ̀ ti wọnú ilé wá, nìyá Dámiláre ti bẹ̀rẹ̀ sí ní wọn lára. Ó máa ká ló ní wọn lára bí màá dẹ̀ máa yanjú ẹ̀, ó tún ní èmi gan lára. Mo rò pé ó ti mọ̀ pé ẹ̀yin ẹbí tẹ́ ẹ bá gbọ́, inú yóò ní dùn sí ló ṣe sáré wá bá yín yẹn. Alábòsí ni, orí ẹ̀ ti burú, orí ẹ̀ ti burú. Tó bá jẹ́ lómi ló pè mí, mi ní dáhùn bọ̀ torí pé yín mo ṣe wá fún yín lápọ̀nlé yín.
Ọlọ́run àpọ́n ẹ̀ lé. Gbà yóò ṣàlàyé gbé náà kó dẹ̀ ṣe mọ̀ ní ó dáa. Mo ní a máa yànjú rẹ̀.
Mo ti bọ́.
Wọ́n pé a máa yànjú rẹ̀ kó mo máa lọ lé. Kò dẹ̀ dáa kí n gbọ́rọ̀ tirẹ̀, kí n má gbọ́ tẹnu rẹ̀ kí n tó ṣèdájọ́ ọ̀rọ̀ tẹnu mi.
Àlí ẹ kò ń ṣe agbẹjọ́ ẹni kàndá àgbà òṣìkà. Ọlọ́run kò ní jẹ́ kí irú rẹ̀ ṣẹlẹ̀ sí yín. Bẹ́ẹ̀ ṣe ṣe wádìí yẹn náà rò dáa. Àtòrí ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé mi náà máa sọ òótọ́.
Òótọ́, òótọ́.
Ẹgbàá méjì kò gbọdọ̀ jára wọn níyàn.
Ó di dandan.
Bí kan bá ń pé báyìí sí, ìkejì àmá pé dáadáa wa o, lábúrú wa o, bó ṣe lọ́ọ̀rẹ́ yìí o, bá wa o.
Orí ọ̀rọ̀ ní ó yọ̀ lẹ́nu ẹ̀ tún tún báyìí bẹ́ẹ̀ ni pé.
N kò ń sọ máa lè.
Báwa báwa.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Àtọ̀rọ̀ rẹ̀ bẹ́ sí.
Ẹ ṣé gan sà.
Daddy.
Ẹ Tìmílẹ́yìn.
Sir.
Kí ló ṣẹlẹ̀?
Bye, sir. Ẹ rántí ọ̀rẹ́ mi tí mo sọ fún yín pé ọ̀la ń birthday yẹn?
Ok.
Yeah.
Ẹ tó ló fẹ́ ṣe birthday.
Bẹ́ẹ̀ni sir.
Túndé àbí kí ló pè?
Yeah, Túndé.
All right.
Mo fẹ́ Àmín, àmín, àmín.
Aṣọ pọ̀ tún láyé o.
So daddy, mo fẹ́ lọ sí mall kí n lọ get àwọn gifts tí mo fẹ́ fún. Ẹ mọ̀ pé ìgbà birthday tèmi náà ó ra different stuff fún mi, so mo ní kí n.
Ok. Òótọ́ dẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń ṣe birthday, ẹ máa ń ra nǹkan fúnra yín.
Bẹ́ẹ̀ni sir.
Ó máa ní ìdówó kọ́ yẹn.
Bẹ́ẹ̀ni sir.
Okay. Like how much?
700K máa wá okay.
700,000.
Bẹ́ẹ̀ni sir.
All right.
Daddy.
Ah.
Dámiláre, kí ló ṣẹlẹ̀?
Ẹ ǹlẹ́ sà, mo ní kí n rán yín létí nípa admission mi ni. Mi ì tí sanwó clearance and ó ti fẹ́ due.
Oh, clearance fún admission ẹ?
Bẹ́ẹ̀ni sà.
Ok, mo ń bọ̀. Ẹhẹ́n. Tìmílẹ́yìn.
Sir.
Mo ti send 1 million s'account ẹ. Mo mọ̀ọ́mọ̀ ṣe ni o, torí 700 ló béèrè.
Bẹ́ẹ̀ni sir.
Kó má rò pé bóyá pé o lo oògùn kan wá fún mi. 700 ló béèrè.
Yes sir.
But ó ṣeé ṣe kó tún ní additional expenses kan tí ó yẹ.
Òótọ́ ni, sir. Òótọ́ ni.
O lè fẹ́ tó rí nǹkan mi tó máa rà, kì í ṣe kó máa ṣe máa tún máa pè mí, máa dà mí láàmú.
Ẹ ṣé gan sir.
Manage that 1 million.
Ẹ ṣé sir.
Okay.
Ẹ ṣé sir.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Padà sir.
Okay. Nítorí bá bẹ́ẹ̀ wá bí màá dẹ̀ máa fún ní nǹkan.
Oh, wow, mo tẹ̀lé ní kó kájọ wá lálẹ́ so that ẹ lè fún.
Okay. Nígbà kan tó sọ, kí ló wí náà?
Mo ní pé owó clearance kò tiẹ̀ tó yẹn tóun béèrè sà, 147,000 ni sà.
Kí ni tiẹ̀ pé bóyá kò tó tiẹ̀? Kí ló kàn ẹ́ pẹ̀lú iye tó ń fẹ́ gbà? Èwo ni kò tiẹ̀ tó tiẹ̀? Wá, kí ló pọ̀ owó tiẹ̀?
147 sà.
Mo ti gbọ́, ṣùgbọ́n mo ní advice kan lórí ẹ̀. Padà lọ bá ìyá ẹ̀, kò ní kó kówó yẹn fún ẹ, kó fún ẹ fúnra rẹ̀. Failure to do that, kó try kó wá alternative, that is, kó pe daddy ẹ̀, ìyẹn bàbá ẹ̀ gangan, ẹni tó mọ̀ ń bàbá ẹ̀, torí òun gbọ́dọ̀ yé òun. That is only what I want to tell you.
But that
Tèmílẹ́yìn, mo tiẹ̀ ti lọ. Ok, Dámiláre, èyí tí màá sọ ni mo sọ ní lórí mọ́ yẹn. Ṣé o ẹ ti rí wèrè tó máa ṣìnà sí bá ṣáà bí? Ó ń ṣe é bóyá mo gọ̀, ó ń gọ̀ ọ́ dáadáa. Bóyá mú àfi bàbá ẹ̀ hàn ẹ́ kọ́bọ̀ mi ò ní.
So bàbá ẹ̀ yarí pé òun ò ní sanwó clearance ẹ̀. Ó ní kí n lọ mú ẹ bá bàbá tó bí ẹ, pé kò ṣòun lòún bí ẹ.
Bẹ́ẹ̀ni.
Pé òun ò ní sanwó clearance ẹ̀.
Ẹ wò, mummy.
Ayọ̀bámi.
Nǹkan tó dùn mí jù lọ níbẹ̀ pé ìṣojú mi báyìí ló ṣe fún ẹ Tìmílẹ́yìn ní ₦1 million pé ọ̀rẹ́ fẹ́ ṣe birthday. Mummy, ṣé mi wà ní lọ school báyìí?
Ayọ̀bámi, kò má dẹ̀ ní dáa fún ẹni tó fi ṣe ẹ́ o. Olúwadámiláre, fọkàn ẹ balẹ̀. Tó bá dọ̀là, máa fún ẹ lówó yẹn kó lọ ṣe clearance ẹ. Ṣùgbọ́n má lọ school wọn, fọkàn ẹ balẹ̀.
Mummy, ẹ wò, ẹ sòótọ́ fún mi. Ẹ jẹ́ mọ ìdí ọ̀rọ̀ yìí. Ta ni bàbá mi? Ṣé mo ní bàbá mi níbí kan ni? Ẹ wò, tẹ bá wò pé bóyá màmá bínú àbí ojú máa tì mí pé bàbá kan ló tọ́ mi, I won't be angry. Please just tell me the truth.
Dámiláre, Dámiláre, why you acting like this? Ní gbogbo ìgbà tó bá ń bi mí pé ọ̀rọ̀ yìí kíni kan wà bẹ́ẹ̀, kí ni màá sọ fún ẹ? Ilé bàbá ẹ ló wà. Bàbá ẹ ni mo bí ẹ fún. Ah, ah, kí ló tó ń ṣe báyìí? Má doubt ẹ. Ah, kí ló tó ń ṣojo? Bàbá ẹ ni mo bí ẹ fún. Kò sọ̀rọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n àbò gbọ́. Gbogbo nǹkan tó wà lé, gbogbo ọ̀rọ̀ tó ta kókó yìí, ó máa níyànjú, dájúdájú máa níyànjú. Fi ọkàn ẹ balẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Ṣùgbọ́n Ayọ̀bámi, ah, ìwọ lọ ṣe é sí fún ẹ. Ah, kò ní dá fún ẹ tó sọ ẹ di báyìí. Wọ ọkọ mi, tásìkò ọ̀rọ̀ bá tí tó, ẹnìkan kì í sọ. Fọkàn ẹ balẹ̀.
Okay, ma.
Kò tí ì yé mi tẹ́yìn méjèèjì ń bá mi sọ. Ìwọ ni màá direct ọ̀rọ̀ mi sí báyìí. Àjọkẹ́, níbo lówó mi wà? Níbo lówó mi wà?
Kí ló dé tó ń pariwo mọ́ mi? Níbo olówó ẹ̀ wà bíi ti báwo? Ṣé mo mọ ibi tó fọwọ́ sí ni?
Ok, wàá mọ̀, o gbọ́dọ̀ mọ̀. Ìwọ àtọmọ ẹ gbọ́dọ̀ mọ̀ bí tí mo kó sí. Nítorí pé mi ò sanwó clearance ọmọ ẹ.
Ẹ wá lọ kó 3 million nínú ilé mi. Ọ̀dẹ̀lẹ́gbẹ̀ẹ́ mẹ́rù pé mi ní mọ̀.
Ah, Daddy Dámiláre, má sọ bẹ́ẹ̀ mọ́. Má sọ bẹ́ẹ̀ mọ́.
Jọ ìyá gba ọ ní kí wọ́n sọ.
No, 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 má bá mi sọ̀rọ̀ ẹ̀. Ah, má bá mi sọ̀rọ̀ ẹ̀ ní ọmọ tó yẹ pé àtijọ́ wà ní ìlọ́tọ̀ọ́jọ́ ọjọ́ ẹ̀ kó tó gbé àwọn olórí burúkú kan wọlé. Àwọn onídọ̀tí àtòkò wa balẹ̀ jẹ́, ó kó wọn wọlé. Ó wá lọ́mọ mi jalè. Ṣé báyìí olùkọ́ lè wọlé? Ọmọ àlè, ọmọ àlè tó gbé wọlé.
Ẹ dá padà, ta ló máa lè?
Ẹ ò ń wá wàhálà.
Ẹ̀yin náà ni.
Àwọn wo lọ́mọ lè?
Ẹ̀yin ni.
Mo rò pé ó sinmi ṣá. Àwọn ló fọwọ́ sí júwe fún. Ó já wèrè rí. Mo lọ ti wá. Ah, wá, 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 èmi yàtọ̀ sí wọn o. Tó bá ń gbọ́ originality, àwa gangan là ń jẹ́ bẹ́ẹ̀. Ṣó ti yí ẹ? Ọmọ ọkọ, ògidì ọmọ ọkọ, akọ ọmọ ọkọ, òun lọmọ tí mo bí. Ah, èmi ṣọ́ra kí n tó ṣe.
Ẹ ẹ ó jẹ̀bi.
Wọ́n farabalẹ̀ nà mí lẹ̀ fẹ́ẹ́rẹ́fẹ́ báyìí kó tó fa sí mi lára ni. Ọkọ mi, ìgbà tẹ́ ẹ ṣe tó ẹ dà bẹ́ẹ̀ dà.
Má ṣe rántí á tó two times.
Ó ju two times lọ. Ẹ̀dá méjì sálẹ̀, ẹ̀dá ẹ̀kọ́ sẹ́nu.
Àwọn ọ̀dà sójú wọn dà ṣe tí. Ó ṣílẹ̀ yín méjèèjì ń ṣe. Sórí kan tó fojú mi rí. Sórí nuisance tó gbé wọlé.
Àjọkẹ́.
Wèrè.
Kò sẹ́ni tó fojú ẹ̀ rí kankan.
No.
Mi ò fi ṣẹ̀ṣẹ̀ ṣeré rí o. Tí n bá lọ tí mò ń jáde bó ṣe ń jáde lọ yìí, owó dé ni mò ń lọ lọ́dọ̀ àdé yìí. Ẹni tó bá gbé owó kò ní lo 7 days kó tó wúkú dànù. Òróró mo sọ fún ẹ yẹn, wà á jí sọ̀rọ̀ mi. Má tètè jẹ́wọ́ fún ìyá mi tó gbọ́ sí. Wíwẹ̀ ò ní dáa.
Ayọ̀bá ni wọ́n jẹ́ ìwojú ẹ̀ o. Má nà ó súnmọ́ mi mọ́. Má nà ó súnmọ́ mi mọ́ kó lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ ọmọ àlè tó gbé wọlé.
Bẹ́ẹ̀ sọ̀rọ̀ àwọn ọmọ kọjá àwọn ọmọ ọlọ́mọ ni.
Hey, madam, madam.
Tí wọn náà ṣe eré ni.
Madam, do not call me ọmọ àlè.
Ọmọ.
Ẹ má ever call me. Are you stupid?
Are you talking about like that?
Ṣọ́mọ mi ló bá
Wá ní sùúrù, ní sùúrù. Wá, ẹbí, ọmọ nǹkan tá a máa ṣe. Ọmọ nǹkan tá a máa ṣe. Ọmọ nǹkan tá a máa ṣe. A máa ṣe mother and son la.
Ọ̀ ṣí ọ.
Ìwọ mú yẹ kó lù pàdé kí n pa
Ọmọ ẹni máa fi ṣe ká.
Hey, hey, will you stop? Leave my mommy.
Ẹsẹ̀ mi ò gbọ́dọ̀ yẹ. Ẹsẹ̀ mi ò gbọ́dọ̀ yẹ.
Ma kúlẹ̀ kí ẹ jẹ́.
Fẹ́ẹ̀sì, fẹ́ẹ̀sì.
Will you? Hey, hey, mommy! Mommy!
Mummy, ẹ wo bó ṣe ń pè mí lólè. Daddy ń pè mí lólè. Kí ni mo fẹ́ fi 3 million naira wọn ṣe? Ṣé bí result mi ni mo wá lọ sínú yàrá wọn? Mo dẹ̀ wọnú àwọn files wọn, gbà tí mi ò rí nǹkan kan bẹ̀, mo bọ́ta. Wọ́n wá ń pè mí lólè, wọ́n ń threaten pé àwọn máa fi oògùn wá, àwọn máa wú. Mummy, ẹ wo, this is getting too much. Ẹ jẹ́ fi lé lẹ̀ fún wọn.
I know.
Oh, báwo ni lọ́yà? How are you? Àwa nìyẹn o. And you? The law. Jọ̀ọ́, mo ní one important thing láti discuss pẹ̀lú ẹ. Kì í ṣọ̀rọ̀ orí fóònù. Ó necessary kémi pẹ̀lú ẹ ká ríra.
Ó kì í ṣe olè o. Ah, ah. Ṣé bọ́mọ mi ni ẹ́, èmi mo bí ẹ. Ó ń ṣolè. Ayọ̀bámi lànà gbàkà. Ó ń pe ọmọ ẹ lólè. Kò sí wàhálà. Ọ̀rọ̀ ẹ yé mi gidi gan, mo understand ẹ. Àmọ́ kó tó di pé a máa fi inú ilé yìí sílẹ̀, ó ní àwọn nǹkan kan tí mo fẹ́ clear. Bẹ́ẹ̀ ni. Ṣé o rántí ìjọ́sí tí mo sọ yẹn pé ọ̀rọ̀ tí ò bá tí tó àsìkò láti sọ, ẹnì kankan kì í sọ?
Bẹ́ẹ̀ni.
Ṣé o wá rí ọ̀rọ̀ yẹn? Àsìkò ti tó láti sọ.
Kò ní nǹkan méjì tí mo ti torí ẹ̀ fẹ́ rí ẹ ju wípé mo fẹ́ make àwọn adjustment kan lórí will mi. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ ṣe àwọn adjustment kan lórí ẹ̀. Ah, wọn náà ni wọ́n ló máa mọ sọjọ́ tí o máa ráyè, wọ́n ló máa ń busy. Tuesday. Ah, it's okay. It's okay by me. But kàn jẹ́ kó jẹ́ bí around 10, 11 a.m. on Tuesday. All right, it's okay. I will be expecting you. O ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Wọ́n wà, wọ́n wà o, kálukú ń jẹun sí mi lọ́rùn. Okay.
Mummy. Àánú Dámiláre àti mummy ẹ̀ ń ṣe mí o. Ẹ mọ̀ pé wọn ò wá tí ò dá sí wa látọjọ́ tá ti wọnú ilé wa.
Àwọn nǹkan tá a dẹ̀ ń ṣe fún wọn, mi ò rò pé ó fair enough, ṣó yé yín. I honestly think pé ká dáwó daddy padà fún wọn so that wọ́n lè fi wọ́n lọ́rùn sílẹ̀.
Ṣé wọ́n fokùn fún wọn lọ́rùn? No, ṣé wọ́n fi okùn fún Dámiláre àti ìyá ẹ̀ lọ́rùn?
No, but.
No, but kí ni? Ẹ gbà mí kẹ̀. À ń torí ọ̀jà jà. Ọ̀jà sọ pé ta ló ń jà lẹ́ǹkùlé ilé òun. Jọ gbogbo kìràkìtà tí mò ń ṣe, torí ta ló rò pé mo ṣe ń ṣe? Ṣé torí tiẹ̀ náà kọ́ ni? Gbọ́, a lè dá owó yẹn padà o. A lè dá padà. Tó bá jẹ́ pé nǹkan tí wọ́n máa fi bẹ́ wọn lórí dànù ni, á better kán bẹ́ wọn lórí dànù. Yes! Wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wọn ò tí ì rí nǹkan kan. Ṣé wọn ò mọ̀ yìí pé gbogbo èròǹgbà mi lórí ẹ̀ nínú ilé òun ni wípé bí gbogbo ogún bàbá ẹ̀ bó ṣe máa jẹ́ ti ẹnìkan ṣoṣo, gbogbo properties bàbá ẹ̀ pátápátá, home and abroad, gbogbo nǹkan tó ní láyé lọ́run, bí gbogbo ẹ̀ ṣe máa jẹ́ ti ẹnìkan ṣoṣo, tí ọmọ àlè yẹn tí ò fi ní nípìn kankan nínú ẹ̀. Òun ni gbogbo eré tí mò ń sá. So torí ẹ̀ ni mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe, so that tá a bá ń wá ẹ̀sùn, tá à ń wá sí wọn lọ́rùn, tá à ń wá sí wọn lọ́rùn títí títí tí inú kan máa bí bàbá ẹni jọ́ kan máa lé wọn dànù ni. Àwa nìkan, àwa dáyà tí ogún, àfarabalẹ̀, a máa jẹ níjẹ bó ṣe wù wá. So a lè dá owó yẹn padà o, a lè dá padà o.
Mummy, ẹ má bínú. Mi ò mọ̀ pé tèmi náà lè ń ṣe ẹ́. Ẹ má bínú. You're the best mom. Eh? The genius. Mi ò mọ̀, ẹ dẹ̀ mọ̀ pé màá tọ́jú yín gan ẹ́. Thank you so much, mommy. So, what's the next plan? What's the next move? Báwo lọ ṣe bá ṣe máa ṣe tó máa fi kúrò nílé? They need to leave.
Ìgbà yìí láàárọ̀ tarúgbó ń sunkún òkè. Where's the next plan? Where's the next move? Tó bá jẹ́ pé tiẹ̀ ni mo jókòó tì látijọ́ yìí, jọ ṣá máa rí nǹkan kan jókòó tì nínú ilé. Ìsìn ló yẹ kó o ṣe mọ̀ pé òkè kí ni. Ó ìwọ fọkàn balẹ̀, lọ fọkàn balẹ̀. Tó bá ti ń wẹ̀yìn tó ń rí mi báyìí, jẹ́ kọ́kàn ẹ̀ kó máa ṣe kí ni, kọ́kàn ẹ̀ kó máa wálẹ̀. Ah, ó ní ìyá láyé, ìyá ò lè jẹ́.
I trust you.
Sórí gbogbo bá a ṣe máa fìtìnà tì wọ́n nínú ilé, tá a máa fúngun mọ́ wọn, tá a máa fún wọn gbẹ, tẹ́jẹ̀ wọn máa gbẹ, gbogbo ẹ̀ pátápátá òun ni mo ti plan sílẹ̀. A kò máa máa mú jáde lẹ́yọ kọ̀ọ̀kan, máa mú jáde lẹ́yọ kọ̀ọ̀kan títí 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 tí wọ́n máa fi bí bàbá ẹ̀ ń jọkọ̀ tó máa tó tínú bá bí jù gan, ó lè bẹ́rí wọn dànù. Yes, láwọn nǹkan tí mo ti plan lẹ̀ fún wọn, tó jẹ́ pé tó máa ṣe báyìí, tá a bá tì sí wọn lọ́rùn báyìí, bàbá máa wọ ó máa lé wọn dànù sígbẹ́. Èmi àti ẹnìkan adé farabalẹ̀ ṣe kéde débi tí a yà á máa jẹ́ lọ́wọ́.
Ẹ jẹ́ gbogbo ẹ̀. Ah, màámi.
Yes.
Ìyá mi. Ìyá mi.
Ọkọ mi.
You're the best.
Mi ò ní wá etí, mi ò ní gbọ́kú ẹ̀.
Mi ò ní wá etí.
Ah, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní tí ì rí nǹkan kan. Wọ́n máa jayé lọ.
Ayé wọn máa bàjẹ́.
Ayé wọn máa rún ni.
Tí wọ́n ti yẹ.
Ayé wọn máa fọ́ ni. Olùṣàtìyá àtọmọ. Ayé wọn máa sán dànù ní àwọn olórí burúkú.
Ó tẹ́ mọ́ tó ṣẹlẹ̀. Mi ò rí ìyá àtọmọ kan máa ráre rí nírú mood yẹn.
Kọ́ máa ṣẹ̀sín.
Ẹ first time tí màá rí nìyẹn. Àwọn David tí máa wò nínú movie. Wọ́n ń ṣẹlẹ̀ yà ń ta ni, wọ́n lè wọlé mọ́.
Àwọn òrìmọ yẹn ń kérora ń ta. Ẹ̀fọn máa jẹ.
Òǹgbọ́n sáà ìyá ẹ̀ ló ń pariwo yẹn. Ọlọ́run. Ẹ̀fọn ò lè jẹun púpọ̀, bó jẹ́ àfọ̀ àbálọ́lá.
But ṣé o ṣáà ti sọ fún bọ̀bọ̀ gate man yẹn pé Kò gbọ́dọ̀ ṣí géètì fún.
Nígbà tí ń ṣe pọ́n ṣépè fún ìyá ẹ̀, á ṣí gate iṣẹ́ ẹ̀ kan bí ìta ni ẹni mo sọ pé kán sùn mọ́jú, gate man ò gbọ́dọ̀ ṣí gate fún wọn. Kò dẹ́ dàbí pé bóyá pé ó wá di bí òru, ó wá lọ sílé gate man, ó wá ní kán máa bọ̀ kán wá tí ẹ bàjẹ́ láyé àti lọ́run.
Tí ẹ pẹ́ nìyẹn.
Ó yẹn pin.
Ẹ kọ́kọ́rọ́ gbogbo àwọn ọkọ̀ tó dẹ̀ wà ní compound náà kò sí kankan níta débi tán máa ní àfẹ́ lọ sùn
mọ́tò. Gbogbo mọ́tò ni mo ti ti pa, mo dẹ̀ tọ́jú kí ẹ̀ bí tí wọ́n máa wà náà wà yẹn.
Mo fẹ́ kẹ́fọ́ yẹn kó jẹ ìdajì ayé wọn.
Àbí ká ṣe kinní kan.
Kí tún?
Ká ní ó bẹ̀rẹ̀ pé wọ́n á rí wa ní bá ní ká record wọn.
Ẹ̀ẹ́n, ṣé láti fi wọ́n ṣe ẹlẹ́yà tó bá
Ẹ̀yìn á dẹ̀ lè post ẹ̀ sórí social media.
Tó bá lè jẹ́ pé ọkọ mi kankan dẹ̀ wá sí mi lọ́kàn. Ó ní kinní kan táwọn oní fíìmù máa ń ṣe báyìí. Mo máa ń rí nínú fíìmù tó máa ti ń ṣe bọ́ ṣe ń ṣètò. Wọ́n máa ń ní kinní kan bíi tó máa fi ń rọ̀jò báyìí. Kinní yẹn tóbi, Wọ́n yàn wá rọ̀jò, wọ́n máa rò pójò ló ń rọ̀ nìyẹn, kọ́ máa já mi lé wọn lórí.
wọ́n máa rọ̀jò lé wọn lórí. Ìwọ ló fà á. Ó já mi sí kírú èmi tó wáyé. Machine tí wọ́n máa ń lò fún fíìmù tójò máa máa rọ̀.
Tójò máa máa A ti lọ rà.
rọ̀. A ti lọ rà. A gbé sí center rẹ̀, wọ́n á máa, èèyàn tó sì lè ṣe next time. Ó ti yẹ, a lè fi lè ṣe part one.
Okay.
Tá a máa ṣe part two fún wọn ṣe lẹ́yà gan, máa ti ra machine yẹn. Àwọn ò ní mọ̀. Òjò tí òṣù tó ń rọ̀.
Òjò ló máa pa wọ́n nu part two yẹn.
Olórí burúkú ni mi ò mọ ẹ̀yà kúyà o. Sọ wọn pé irú kánú mi, mo ti ní tipẹ́. Mo mú ẹdìyẹ kan jọ kan, mi ò dẹ̀ pa. Mo dẹ̀ bu petrol, mo fi wẹ gbogbo ara ẹ̀. Mo dẹ̀ ṣàná sí i, mo wá jókòó, mo ń wo bóyá ń display yẹn, inú mi wá dùn. Hello.
Téèyàn bá ń tọrọ ọmọ nílé ayé, kéèyàn máa ṣàdúrà irú ọmọ téèyàn fẹ́, torí ọmọ rèé o.
Ó tàbí rí.
Lọ́dún wo sọ́dún wo ẹ lóyún lé Ọlákárí?
Mo ti rí, mo ti rí, mo ti rí.
Yé! Ẹ bí ọmọkùnrin kan, ológo lọmọ náà.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ta ni sọ bẹ́ẹ̀ fún? Àbò kọ́ lèmi ń wò yìí.
Àgùnfẹ́, ọlọ́mọ, ó ti jẹ tán mi.
Ṣìkẹ́mi tọ̀ sínú oúnjẹ kó tó padà.
Ibi tí mo ti gbé ọbẹ̀ yẹn mu ni mo ti rí Ṣìkẹ́mi lọ́ọ̀kan ní ń jó sí mi lórí ọmọ inú mi máa mú tọ̀ mí, máa mú tọ̀ mí.
Ta ló ń tọmọ mú inú?
Ibẹ̀ mo ti mọ̀ pé Ṣìkẹ́mi ti tọ̀nú ọbẹ̀ kí n tó dé. Kódà òní mo mọ̀ pé tọ̀ níyọ̀.
Look straight into my face. Ṣé o ti wá dáyàn mọ̀ báyìí?
Ọ̀sán àwọn ò pọ̀n o, aláìfi mí lẹ̀. Ẹ mọ̀ ìyá tó ní ọmọ o, ibẹ̀ náà ni kẹ́ ẹ lọ, kẹ́ ẹ lọ gbọ́ ọmọ ń bẹ̀. Ẹ wo.
Ọmọ náà kò mí dà. Ọmọ náà kò mí dà. Ọmọ náà kò mí dà.
Iṣẹ́ máa ṣe.
Ẹ wo. Yẹn ni kò ní pẹ́. DNA test ẹ dandan ni o. Máa rí i dájú wípé mo kọ́kọ́ pa ẹ́ kí n tó mú ọmọ mi kúrò nínú ilé.
Ẹ dúró ná. Ọmọ wo lẹ fẹ́ mú?
Ah, Garuba, hey! Ah, but wetin dey happen for this house na bad thing o. So, Big Madam and Damilare na outside dem sleep.
Wallahi tallahi.
Overnight.
Wallahi tallahi.
Nínú ẹ̀fọn.
Wallahi.
Nínú òtútù.
Wallahi.
Ah, ẹ̀jẹ̀ tí wọn ò dàbí tiẹ̀.
Hey.
Ìwọ tó tiẹ̀ jẹ́ pé bó ṣe wà, ó ti di bárakú, ojoojúmọ́ lẹ̀fọn ń jẹ. Dem go get malaria. Wetin happen? Wetin dem do?
Hey, wetin me, wetin you me hear be say.
Me and you kẹ̀, mi ò sí nílé. Wetin dem do?
Wetin me you hear be say. Wey oga tell. Wey oga tell be that. Damilare. E barawo, barawo.
Barawo, kí ló barawo?
Thief.
Thief.
Thief. 3 million.
Yeah.
Inside.
Nínú ilé yìí.
Yeah.
Damilare.
Yeah. Ah, wetin you me know say e no dey happen before. E now dey happen now.
Dámiláre ò ń ṣọmọ tó lè jalè. Àtijọ́ wa nínú ilé yìí ti pẹ́. Dámiláre ò lè jalè. Sórí ọmọ Tìmílẹ́yìn tí ìyá ẹ̀ mú wá yẹn, ojú ọmọ ẹgbẹ́ máa ń tu kù kù kù. Òun ló máa jí owó yẹn. Àkóbá ni ojú ẹ̀ máa ń tu. The eye dey do like this. Pu pu pu, like say e wan comot fire.
Put water.
You no know, no. You no dey know. You no dey see am.
Ruwa ne?
Ruwa, ruwa, fire dey comot for the guy eye, for Tìmílẹ́yìn eye. Pu pu pu. You know say Tìmílẹ́yìn dey do like this.
Eh?
You know, you never see am.
Me?
Ó mu gbó, ìwọ ò lè mọ ní ṣó mọ̀ pọ́tọ̀tọ̀ lógún ẹ́? Obì gòrò òun àti sìgá ló jàbò kí níyà, òun ló jẹ́ kí gbogbo eyín máa funfun, àgbọ́dọ̀ sọ nǹkan míì. Ṣó ti yẹ ń sìn? So now, ìwọ wo pé àtìgbà tí wọ́n ti kó sí ara wọn wọnú ilé yìí ń sìn, gbogbo nǹkan ò rí bó ṣe rí mọ́. Madam go cook before, he go carry food come give us. If he dey go, he go comot him purse, carry money give us. He dey give me, he dey give you.
Abi? Hey.
So now everything don stop. Wetin be all this one?
Hey.
Eh? Why be say na all this, the boy, true true, the boy na bastard o.
Hey.
True true.
Wawa.
Nothing wey anybody fit tell me.
Wawa.
Na Wawa na bastard.
Wawa.
In fact, after Wawa na Magboro.
Eh?
E be Wawa, e be Magboro.
Hey. Me, I no be Wawa o.
Wetin you come be?
Me, I be.
Eh, you be Ibafo if you no be Wawa.
Eh?
Abi?
Wetin be pa for?
See, make I tell you something. All this cho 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 wey you dey do, wey you turn yourself to CNN for inside compound, everything wey dey happen, na you dey see am, abi? See, do like this. Make you mind wetin you go dey talk. Me, I no dey there. If dem sack you for this work now, you know say to go Kano far. To go Kano far, you no go see money o. See me, na here, my village no far. If I enter express now, màá rọ́kọ̀ tó máa gbé mi délé lọ́fẹ̀ẹ́.
Dem no fit sack you. Dem no fit sack you at all. Like, Dem no fit sack you.
èmi kọ́ náà máa sack Má worry.
Me.
Èmi ò bẹ́ sí bí.
Me.
Ire o.
Dem no go sack me for here. Na here me I go. Na me here you go die. You go die for here. Go work die for here. Dem no go sack me at all. Wallahi. You go sack me for what? For what? What me I do? What they go sack me? I go, you go die for here for work.
Ẹ̀sìn dé. Ìtìjú dé. Ah. Ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́. Ṣé kìí ṣe pé bàbá ló máa bá wa parí ẹ̀? Ah. Ìwọ Ọlọ́run, mo dẹ̀ dábọ̀ ọ̀rọ̀ yìí tó. Ah. Ẹ jọ̀ọ́, ṣó ṣe sọ? Ẹnu wo ni mo fẹ́ fi sọ? Báwo gan mo ṣe fẹ́ sọ fún Dámiláre? Ah. Ah. Ẹ̀sín dé. Ah. Ṣàánú mi, kí ni mo fẹ́ ṣe báyìí?
Ẹ kú kalẹ̀. Ojoojúmọ́ ṣá la máa ń pèrà wa ká máa jọ jókòó, ká máa jọ jókòó. Ẹ̀hún wa ń di ọ̀rọ̀ yẹ kúkú jẹ́ ká kúkú sọ ní àkúkú mọ̀. A má fà lọ, a má fà bọ̀, ká bá fà bọ̀, ká bá fèjì bẹ́ẹ̀. Ẹ òkúkú wa dáa. Ìyá Dámiláre òun rè ránṣẹ́ pè wá. Mo dẹ̀ mọ̀ pé ìjókòó àwa yìí, a máa yanjú ọ̀rọ̀ yìí. Ó lóun fẹ́ sojú abẹ ní kò ṣàkà.
Bọ̀dá mi, ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Ìyẹn pé kì í ṣe pé ẹ̀yin lẹ fẹ́ rí wa, ẹ wá ní pé ẹ fẹ́ rí gbogbo ẹbí pẹ́ lọ́rọ̀ pẹ̀lú wa. So, ìyá Dámiláre ló pè pàdé yìí.
Òun rè pé ká wá bí, ká wá yanjú ọ̀rọ̀ yà ń fà látijọ́ ìka àlòjú ẹ̀. Bàbá dẹ̀ rojú ẹ̀ nísìnyí, ọkàn àti ẹ̀tú ẹ gbogbo oníkálukú wa.
Ṣùgbọ́n tẹ́yìn sọ fún mi ni pé a lọ́rọ̀ kí gbogbo agbọ́dọ̀ pèsè ẹ fẹ́ bá a sọ̀rọ̀.
Ẹ kò burú náà, à ń bọ́ bó ti bóun ti pè ẹ́ bí ìyàwó rẹ ni.
Mo ti gbọ́.
Kò dẹ̀ sọ pé ó mú a máa ṣẹ́yìn rẹ, ojú rẹ ló máa ṣe. Bí rẹ rẹ wà yìí.
All right, èmi ò ní kéèyàn má pè pàdé. Ohunkóhun tẹ́nibọ̀dì fẹ́ sọ, kó sátijọ́ òótọ́. Tí wọ́n bá purọ́ níbí, Ògúnlákàyọ̀ Ṣìmàlè, olómi lè fẹ́ jẹ̀wẹ̀, lásán lè fi mọ̀ mọ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ kán sọ̀rọ̀, ṣe báwọn ló pè wá? Ẹ ní sùúrù.
Àǹtí Làbákẹ́ olódodo, inú ẹgbẹ́nu dákẹ́. Ẹgbẹ́nu òṣì dákẹ́, jẹ́ kán sọ̀rọ̀.
Ṣé ẹ̀ ń gbọ́ ìyàwó yín?
Ẹ ńgbà tí wọn náà sọ̀rọ̀ straight forward.
Kí ni ìjókòó yín gan bí? Ṣó yẹ kẹ́ ẹ wà ní ìjókòó?
Ẹ̀gbọ́n mi.
Ẹ̀gbọ́n mi. Ẹ wò ó tó lé yín o.
Ẹ kó sọ tó ní sọ.
Ẹ má jẹ́ kó wọ ẹnu sí yín lára o.
Ṣé ìyá mi sọ̀rọ̀ ẹ lọ?
Láwọn tí wọ́n kọ́.
Wọn kọ́ ìyá ọmọ ọmọ gan lẹ́kọ̀ọ́. Ẹ wò ẹ, inú mi ti dùn pé mo pè yín.
Má gbàgbé láti sọ fact o, òdodo mi fẹ́ kó sọ bí o.
Ẹ dẹ̀ jẹ́ kó jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ̀yin kò ẹ̀ ṣe, ẹ jẹ́ kẹ́ni yìí sọ̀rọ̀, òun ló pè wá, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Lẹ́nu mú ni kó sọ̀rọ̀.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Látàárọ̀ kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀.
Ẹ wá o.
Ẹni kóun gbẹ́ni dákẹ́ kóun lè sọ̀rọ̀.
Ṣé rí gbogbo nǹkan tójú mi ń rí nílé, ṣe rí? Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, inú mi dùn pé mo pè yín, ẹ dẹ̀ wá, Ọlọ́run á pọ́n yín náà lẹ̀. Ẹ ti mọ̀, ó ti ṣe díẹ̀ tí rògbòdìyàn ti wà nulẹ̀ látìgbà táwọn ẹni tí kẹsẹ̀lẹ́sẹ̀ tó ti wà ní wàhálà ti sọ̀kalẹ̀ sínú ilé.
Ara tó fẹ́ sọ nìyẹn, tó fẹ́ sọ̀rọ̀ àpò fẹ́ bí ibù wọn kẹsẹ̀ lẹ́sẹ̀. Go ahead.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, òjé ni wàhálà ti wà. Mo dẹ̀ ti wá bá yín láìmọye ìgbà, gbogbo ẹ̀ náà kò níyànjú. Àmọ́ ṣe wá rí lénìí o, mo ti ṣetán àti sọ kodoro ọ̀rọ̀, kókó nǹkan tó ń bẹ nínú gbogbo ọ̀rọ̀ yìí, mo ti ṣetán àti tú. Ṣe rí ẹni tó jókòó yìí, ọkọ mi Ayọ̀bámi, bẹ́ẹ̀ ṣe ń wò yìí, kòròfo lásán lásán ni. Ó ní kíní abẹ, ó ní kíní nǹkan ọmọkùnrin o, àmọ́ kò ṣiṣẹ́ pàápàá.
Ìyẹn ẹ̀gbọ́n mi náà.
Ọlọ́run ṣàwọn ẹ̀gbọ́n ẹ̀ ní kò fún ọ̀nà ìbùbù lẹ́bùn mo fún wa.
Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká mọ ibi tó ń bọ̀rọ̀ lọ. Ẹ̀gbọ́n mi, ẹ ní sùúrù, ẹ jẹ́ Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ kó sẹ́ jẹ́ ká mọ ibi tó.
Ẹni kọ́ yẹ interrupt mi.
Ṣiṣẹ́ pàápàá. Ṣé bẹ́ẹ̀ ni? Ṣé bẹ́ẹ̀ ni?
Ọkọ mi, ó kí ju tàbí ó kà gan lọ.
Mo dábì mi dá.
Kò ṣe pé ó dá nìkan, ó rọ síbẹ̀.
Dá padà. Ara kan tí mo ní kó má sọ tó bá débi tó fẹ́ sọ nìyẹn. Dá padà. Nǹkan ọmọkùnrin wo ni òṣìṣẹ́? Kò ṣiṣẹ́ lọ́nà ń pèsè eléyìí. Ṣé ọmọ kí product mi rè? Ní kan wọ́ọ̀rì
Èmi àti ẹjọ́ mọ̀ ni.
Àbí kí ló ń ṣe eléyìí?
Ṣé wàá jọ
Ṣé wọn lọ produce eléyìí? Are you the executive producer of this?
Kò ní jẹ́ sọ̀rọ̀. Bó ṣe wà yẹn, àtọ̀ ẹ̀ kò lè dánmọ́.
Ó tún dẹ̀ méjì torí.
Òun náà dẹ̀ mọ̀. Evidence wà, ṣáká evidence wà, ìwọ náà mọ̀.
Go ahead, Michelle.
Ẹ wò, ẹ dẹ̀ mọ̀ pé ọdún 4 sí 5 gbáko lèmi àti ẹ̀ fi wá ọmọ lẹ́yìn tá a fẹ́ra wa. Kò sí nǹkan tí mi ò ṣe tán, kò sásè tí mi ò jẹ tán, kò sí hospital tí mi ò lọ. IVF márùn-ún la ṣe.
Àjọkẹ́, ó máa wù mí kó listen sí mi, kó má dẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ tí n fẹ́ sọ yìí kó ta ẹ́ létí. Mo á fẹ́ kó fi ara ẹ sí position tí mo wà. Ọ̀rọ̀ nípa ìrọmọbí náà ni mo fẹ́ sọ fún ẹ. I am not getting younger anymore. Every day I'm getting old. Àfi tí n bá ń tọ́ra mi jẹ lókun. Lẹ́yìn Ọlọ́run, wọ́n ló tún lè help me. Nǹkan tí doctor sọ yẹn, that will be the best solution to our problem. Wo mi tẹ̀ ní ló ta our problem to my problem. Because èmi ni mo níṣòro jù. Doctor sọ pé kí n máa fi sperm mi sílẹ̀. Pé sperm mi ní nǹkan ṣe, ó lájọṣepọ̀ pẹ̀lú egg tiẹ̀. But bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ yẹn, wọ́n á máa fertilize ara wọn along the way. Ó tún níbi tí wọ́n máa tún ṣe kíni, tó máa transfer ẹ̀ sí. At the end, wọ́n ló máa máa develop. Níparí, wọ́n ní máa tibẹ̀ di ọlọ́mọ láyé. Ah! Àjọkẹ́, orí ńlá ni. Ṣàánú mi, ṣe fún mi. Ṣe fún mi, Ọlọ́run á bá mi dúró tì ẹ́. Má jẹ́ kí n pasán, má jẹ́ kí n pòfo. Ẹ̀dá tó bá wáyé tí kò bímọ, bí ẹni tó pasán àti bí ẹni tó pòfo ni. Please, I need your assistance.
I need your assistance.
Bí mo ti mọ̀ pé ọ̀rọ̀ ọmọ bíbí ló fẹ́ sọ.
Òun mi
Mo ti mọ̀. And then gbogbo nǹkan tí doctor sọ, gbogbo ẹ̀ pátá lèmi náà fi ti ara mi gbọ́. Bó ṣe ní ká try IVF, wọ́n máa yọ sperm ẹ̀, but ẹyin tèmi wà okay, that you are the one with the issues. Gbogbo ẹ̀ pátápátá ni mo gbọ́.
Ó sọ pé ó wà òkè òun torí ẹlẹ́dàá ẹ̀ o. Èmi ni mo pọ̀ díẹ̀ o.
Mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀. And then kì í ṣe pé bóyá mi ì fẹ́ ṣe. The only concern tí mo ní ni pé gbogbo àwọn procedure yẹn, ah, wọn ò ní sọ nǹkan tó, the negative effect, wọn ò ní sọ o. Ẹ̀rù dẹ̀ ń ba èmi. Ẹ mọ̀, ah, mi tiẹ̀ mọ̀, mi mọ̀, ṣé kò ní dùn mí, ṣé kò ní affect womb mi? I just don't know. Ìyẹn nìkan ni reservation tí mo ní nípa gbogbo ẹ̀.
Àjọkẹ́.
Ọkọ mi.
Kò lè affect womb ẹ̀. Wò mí dáadáa, má fi bú mi o. Ọmọlé oníṣẹ̀ṣe ni mí. Mo ti lọ yẹ̀ wò, mo ti Ifá ti sọ pé bóró gẹ́nẹ́ ládìyẹ ń tókò ìsinsìnyí bọ̀, bóró gẹ́nẹ́ tó bá ti gbé ẹ wọ lab yẹn, ayọ̀ tó fi wọbẹ̀ ló máa fi padà. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí ẹ̀dìyẹ òun tíbi ẹsẹ̀ kú, ò ní tíbi eléyìí kú.
Àti pé ṣó tiẹ̀ máa ṣiṣẹ́?
Ó máa ṣiṣẹ́.
Nígbà tí wàá go through gbogbo kinní yẹn, tí ò bá lọ ṣiṣẹ́, ó máa affect me mentally.
Ó máa ṣiṣẹ́, Ọlọ́run, ó máa ṣiṣẹ́. Ẹ̀dìyẹ ò ní tẹsẹ̀ kú. Èyí tó fẹ́ ṣe fún mi kò ní pa ẹ́ lágbára Ọlọ́run, ní tìbẹ̀ kú. Do it for me, please.
Ẹ̀wẹ̀, mo ti gbọ́.
Ó ṣe, ó ṣe, thank you very much. Ó ṣe gan, ó ṣe ọ̀nà àdúrà sí ẹ dúpẹ́.
Lẹ́yìn ìgbà tí IVF yẹn ń fail ní different times, mo wá force láti lọ carry out àwọn test kan. Mo wá rí i pé sperm yín kò lè fertilize egg wọn, so ẹ ní low sperm count.
Èmi kọ́, egg mi wà òkè.
Perfect.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé nǹkan tẹ́ ń sọ sí yìí ni pé gbogbo wàhálà ẹgbẹ́ ṣe gba sperm, bẹ́ẹ̀ ṣe ṣe everything yẹn kò work?
Reason tí IVF yẹn ṣe ń fail nìyẹn.
Ah. Hey. Hey.
Ẹ doctor, kí la lè ṣe?
Ẹ tẹ́ ẹ bá mind, option kan wà.
Option wa, ẹ ṣàlàyé fún wa, ẹ jọ̀ọ́.
A máa bá yín get sperm donor. Àwa gbé sínú ìyàwó ẹ̀, a lè fertilize.
Sperm ọkùnrin mi?
Ẹlòmíì, ẹ wá gbé sí mi nínú?
Bẹ́ẹ̀ ni.
So ọmọ yẹn, báwo ló ṣe máa wá? Ah.
No, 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 ẹ má bẹ̀rù. Ṣẹ́rẹ́ ni tó wà ní sperm yẹn kò ń ṣe ń tẹ́ máa mọ̀, òun náà dẹ̀ ní mọ̀ yín.
Mi ní mọ̀.
Ẹ ní mọ̀.
Òun náà dẹ̀ ní mọ̀ mi.
Kò ń ṣe ń tẹ́ máa mọ̀.
Bọ́ á mọ ìyàwó mi àbí wọ́n jọ máa wà?
Irọ́ o, wọn ò ní ríra o. Àwa máa gbà á dẹ̀ máa
Hey.
ṣe processing tiwa.
Bọ́ egbò wo mi pé ọmọ tí bá máa gbọ́ ọmọ yẹn kò ní ní DNA ọkọ mi, kò ní ní blood ọkọ mi.
Ẹ nù ṣe mọ̀ pé tó bá ti wà nù yín, gbogbo ìgbà tó bá ti jọ ń sùn, tẹjọ ń jí, tẹjọ ń fara rora, tó bá ti tó point kan náà, ẹjọ máa máa sun irú ọmọ. Ṣó ti yé yín? Bọ́ máa ní a máa ó ní procedure.
Ọmọ yẹn ṣó lè fi style jọ mí?
Kò ṣe pé ṣó lè fi style jọ yín, ọmọ yín ni. Ọmọ yín ni. Ẹ kàn fi assume pé okay, bóyá tẹ bá lọ sí àwọn home foundation, tẹ lọ adopt ọmọ.
Ok, wọ́n lọ́mọ mi ṣe.
But in this case, ìyẹn tún eléyìí tún yàtọ̀ torí ọmọ tíyàwó yín gbé ni.
Doctor, lọ́rọ̀ kan ṣá, nǹkan tẹ́ ń sọ ni pé sperm tèmi ò lè work ní ìjọ ní ìtọ́ já sí pé mi ì ní lọ́mọ láyé.
Chances ẹ to sleep.
Àjọkẹ́, Àjọkẹ́, jọ, torí Ọlọ́run, ṣàánú mi, ṣàánú mi, ṣoore fún mi délẹ̀. Ohun tí dókítà sọ yìí, jẹ́ ká ṣe. Àjọkẹ́, jọ, jẹ́ kí n dọlọ́mọ láyé.
Sórí nǹkan ẹyọ kan tí dókítà sọ pé ká ṣe yìí, tó bá lè rọjú kó ṣe fún mi, ojú ò ní tì mí mọ́. Tójú ò bá dẹ̀ ti tì mí, kò ní tì wọ́n náà. Ó mọ̀ pé ìtìjú tèmi ìtìjú tiẹ̀ náà ni. Jọ torí Ọlọ́run, bá mi bo àṣírí mi, àṣírí tiẹ̀ náà ò ní tú. Ó mọ̀ pé èébú mi èébú tiẹ̀ náà ni. Òun ló ń lọ yẹn. Kò lọ́mọ láyé, kò lọ́mọ, kò lọ́mọ, kò ní gá, kò ní go. Èébú ńlá ni, èébú ńlá ni wọ́n á fi búwọ̀ náà. Jọ jẹ́ ká dọ́gbọ́n sí bí dókítà ṣe sọ kí gbogbo nǹkan dà.
Ọkọ mi, ó le díẹ̀ o.
Kí ló lè bẹ́ẹ̀? Kò lè.
Àwa lọ ra sperm ẹni tí àmọ́ iye tó ṣú, àmọ́ rùwà tó wà nú ẹ̀, àmọ́ kankan. Àwọn wá fi sperm yẹn, àwọn wá fi fertilize mi, màá wá bí ọmọ yẹn. Ó ní bó ṣe rí náà. Ìwọ náà rò dáadáa, ó ní bó ṣe rí.
Àjọkẹ́, Àjọkẹ́, kò rí bẹ́ẹ̀. Kò ṣe pé nǹkan tó lè ṣorí tó bá gba sperm ẹni yẹn, kò jọ létí ní wà bẹ́ẹ̀ náà nìyẹn pé ó máa fi sínú egg tiẹ̀, ó dẹ̀ máa bímọ. Ó dẹ̀ máa bímọ. Tó bá ti bímọ yẹn, ọmọ ní tiwa. Àwa ò ní láti ní nǹkan ṣe pẹ̀lẹ́ tó ní sperm. Ó ti bá tiẹ̀ lọ, ó ti gbowó tiẹ̀, ó ti bá tiẹ̀ lọ nìyẹn. Ṣàánú mi.
Àmọ́ rùwà tó wà lọ́wọ́ ẹ̀, àmọ́ bóyá drug dealer addict, àmọ́ bóyá onírọ́ ni, àmọ́ bóyá olè ni, àmọ́ you know.
Dúró. Ohunkóhun tí bá jẹ́ kò lè reflect lára ọmọ yẹn. Ṣùgbọ́n yìí pé lóòótọ́ inú ẹ̀jẹ̀ ni gbogbo attitude wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ but ọmọ yẹn ò lè gbọ́dọ̀ ẹ̀. Sórí ọmọ bẹ́ẹ̀ àti train yẹn àti fararo bàbá ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ọmọ kékeré ó yàtọ̀ sí robot. Gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ṣe train yẹn sí ni, òbí tẹ́ bá darí ẹ̀ sí ni. Jọ ṣé fún mi, jọ torí Ọlọ́run, jọ jọ má ní kí n pasán. Jẹ́ ń dọ́lọ́mọ láyé jọ. Ọlọ́run ò ní dójú tì ẹ́. Bá mi bo àṣírí mi kí n lè dọ́lọ́mọ. Jọ Àjọkẹ́, jọ ṣàánú mi, ṣé fún mi, ṣé fún mi jọ. Tó bá ṣe, mo lè lọ dáná sí mọ́tò lẹ́nu. Mo lè lọ pẹ́ra mi bí ìtìjú yìí ti pọ̀ jù. Mo lè lọ kúkú òjijì tó bá ṣe fún mi ó.
Tó babe, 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 ó ti tó.
Ó dẹ̀ jọ ṣe fún mi jọ.
Ó dá, ó ti tó yá. Ó yá, ó dá.
Jọ ṣe fún mi.
Ó dá, Ó ti tó.
jọ jọ. Doctor, ẹ ṣe, ẹ kú àdúrótì àti àgbàálẹ̀ wa.
You're welcome, sir.
Ṣé Ọlọ́run á máa fún yín ṣe. Gẹ́gẹ́ bí assurance tẹ fún wa lórí nǹkan tá a fẹ́ ṣe, èmi àti ìyàwó mi ti jọ sọ, a ti agree láti ṣe.
Okay. That's a good one. Since that you agree láàrin yín méjèèjì pé ẹ fẹ́ ṣe, ìyẹn ò ń ṣe problem. How soon lẹ fẹ́ ṣe?
As soon as possible la fẹ́ ṣe, sir.
As soon as possible.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ò ń ṣe wàhálà ńgbà yẹn. Ẹ kàn máa ní láti tọwọ́ bọ àwọn paper kan, ẹ máa ní láti sign.
Okay.
So after that, ẹni tá a máa gba sperm lọ́wọ́ ẹ̀, àwa máa arrange ẹ̀. So tẹ́ bá ti lè ṣe gbogbo àwọn yẹn, no problem.
Doctor, ṣe ṣáà fún mi l'assurance pé kò ní sí complications kankan àti pé kò dẹ̀ ní sí wàhálà lórí pé à ń gba sperm, à ń gba sperm?
Not at all.
Ṣàlàyé fún ẹ.
Not at all. Ẹ má bẹ̀rù. Ẹni tá a fẹ́ gba sperm yìí gan lọ́wọ́ ẹ̀ kò ń ṣe ń tẹ́ mọ́. Ẹ fọkàn balẹ̀. Ọkọ bí ìgbà pọkàn yín náà ló fún yín ni. Irú ìtẹ́ tí ń ṣe tẹ́lẹ̀ ẹ̀kọ́ àtúnpéwé náà ni.
Mo ti sọ fún ẹ pé wọ́n ti fún wa ní assurance pé kò sí wàhálà. Wọ́n ti assure wa bí.
Ọkọ bí ìgbà pọkàn yín náà ló fún yín ni. Irú ìtẹ́ tí ń ṣe tẹ́lẹ̀ ẹ̀kọ́ àtúnpéwé náà ni. Ṣé ti yé yín?
Okay, sir.
So I wish you good luck. So ń bọ̀, ẹ kọ̀ fún mi ní, excuse me please.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe gan.
Ẹ máa lo oògùn kọ́ o.
Bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Ṣé ti wá rí sí pé òun kọ́ ni mo bí fún, òun náà dẹ̀ ni mo bí fún pẹ̀lú.
Ayọ̀bámi.
Bọ̀dá, kí ló kọ́ sí? Ẹ má bèrè ni pé kí ni side story tọ̀dọ̀ mi.
Jẹ́ kí n délẹ̀. Ó kọ̀ sí ẹ̀. Níbi gbé ó dọ̀bálẹ̀ sí kẹ́ ń ṣèwé, kẹ́ ń yíwèé, kẹ́ ń kọ́, kẹ́ ń kọ́ tó pàtẹ́ sọ ìwé.
Bọ̀dá mi. Ẹ mọ̀ pé mo fi àlàjọ bàbá àgbà tí n bá lálàá báyìí, ó máa ń ṣẹ ni. Gbogbo ohun tó wí yẹn, bóyá òótọ́ o, bóyá rọ, èmi ò lè sọ. Torí kì í ṣe gbogbo ohun tí mo ṣe ń gbà míì lójoojú lásán ni mo fi ṣe. Àdọ̀bálẹ̀ ni o, akọ̀wé ni o, àṣekínní kan ni o, lójú lásán. A lot of things ló máa ń ṣàlẹ̀ sí ọkọ Tìyàwó tẹ́gbẹ́ kì í ṣojú lásán, Ọlọ́run ló ń kó àwọn ọkọ yọ, kọ́lọ́n tó bọ́ kó mi yọ ni. Ṣùgbọ́n àlá mi kì í bà tí lójú ràn. Mo lálàá pé mo rí ìyàwó mi, ìyá Dámiláre, pẹ̀lú dókítà tó ń sọ pé ká mú gbá wá, ká máa wo wá nǹkan kan wá yẹn, wọ́n jọ ń lájọṣepọ̀. Àti mo wá jí sójú ayé.
Ẹ̀gbọ́n mi.
Wọ́n á wò pé ta ni mo fẹ́ ta lálábàárò. Mo fẹ́ wá báyìí gbogbo táìmù yẹn pé àlá tí mò ń láì ara ń fún mi. Ṣùgbọ́n kí ni ká ti gbọ́ ká máa rò kiri? Kò ṣe ohun tó dáa. Bára fílẹ̀ pé ìdílé ẹni láti ń jẹ èkúté olódodo àbí onídodo ìdílé ẹni láti ń jẹ́. Mo ṣe bomọ́ lára tí mo fi ń wò. Ọlọ́run ló ní káṣírí ẹ̀ túlẹ̀ ni mo ní mo là mọ́lẹ̀ yẹn. Dókítà ló lọ́mọ ló lóyún.
Ẹ bá ìwọ tó ń dọ̀bálẹ̀ tó ń bẹ̀ mí.
Ẹ̀gbọ́n mi, àlá lẹ́la o.
tó ti kì í Láṣìírí. Ọlọ́run á dà fún ẹ.
Nísù.
Ìyàwó mi,
Ọlọ́run á dà fún ẹ.
Láti mọ́lá ńkọ́?
Aláwọ̀ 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 ní burúkú olóla. Ọlọ́run á dà fún ẹ.
Ìyá Dámiláre.
Àlá lásán ló
Ní sùúrù, ìyá Dáre.
Ṣé mò ń dédé lálàá bẹ́ẹ̀?
Olórí ẹbí, ṣé bí ọmọ mi ṣe wà lórí ìjókòó yìí? Ọkùnrin mìíràn ò gun orí mi tí mo fi lóyún ọmọ yìí. Ó dẹ̀ mọ̀, Ọlọ́run dẹ̀ jẹ́ ní kẹta wa, Ọlọ́run rí, Ọlọ́run á dà fún ẹ.
Àwa náà rí bó ṣe sọ yìí. Ṣé o rí? Lórí àlágbọ́ o.
Ọ̀rọ̀ mi ò gùn.
Àdàmọ̀dì aláró láyé o. Eléyìí kì í ṣàlá òdodo lórí gbogbo ohun àríyé. Gbogbo bá
Mi ò lálàá kó má ṣẹ̀rí bọ̀dà. Gbogbo àrà bá fẹ́ dákó dẹ̀ mi kọ́ mo lọ́mọ ẹ̀, dókítà ló ní. Kò jù bẹ́ẹ̀ lọ. Ọmọ tí èyí tó jẹ́ ọmọ mi ló jókòó yìí, that's all.
Ẹ̀gbọ́n mi, ṣé orí àlá lẹ bẹ́ẹ̀sì gbogbo kìíní ilé? Torí pé ẹ lálàá.
Ìgbà tẹ́ ń tó ń dọ̀bálẹ̀ tẹ́ ń ṣèwé yẹn, ó ìlàlà o. Nígbà tó wá di pé lòmìnira ẹ̀gbọ́n ọmọ wá fún ẹ.
Ẹ wá lálàá.
Ó rí pamọ́ ìjọ yóò dú ẹ, ó jọ gbogbo rẹ̀ mọ́ra mọ́rímọ́rán. Wá pé ó lálàá.
Ẹ fúnra yẹn wò. Ẹ wò fún ẹ.
Mo fẹ́ kó o rárò jinlẹ̀ lórí ọ̀rọ̀ yìí o.
Kéde máa wo, mi ò fẹ́ ṣe kinní yìí o. Ọmọkùnrin ṣe ń dọ̀bálẹ̀ tó ń bẹ̀ mí. Mo ṣe máa sọ fún mi ni.
Sójú lásán ni mo fi dọ̀bálẹ̀ ni. Ṣé ẹ kí ló máa dọ̀bálẹ̀? Tó yẹ kó rí mi ti burú.
Ó ṣe mọ́ sí pé kò ṣojú lásán ló fi dọ̀bálẹ̀. Àní ẹlẹ́dàá mi á dà fún.
Èmi kọ́ mo bí gbé lọ fún bàbá ẹ̀, ọmọ dókítà ni, kì í ṣọmọ tèmi. Ọmọ mi ni tèmi lẹ́yìn wọ́n rẹ̀.
Kí ni ìdánilójú pé èèyàn gbé wá fún ẹ yìí gangan gangan ọmọ kọ rèé?
Ẹ bọ́dẹ̀ bẹ́ẹ̀, bàbá olórí ẹrú àbí kí ló ti pè yìí ṣe gbádùn ṣá.
Má sọ̀rọ̀ sórí ẹlẹ́bí.
Ọ̀gá báyìí.
ẹbí wa Má sọ̀rọ̀ sórí ẹbí wa báyìí.
Yìí látàrí kí ló Mo rò pé ìjà wẹ̀rẹ̀ tí máa ń lẹ̀ bàtà wájọ gbẹ́nu sọ ò ń ṣe rẹ̀ ni àwọn olóúnjẹ tájà jù. Ọ̀gá gbẹ́nu ẹ wo màá tún yẹ̀rì díẹ̀ tó bá ṣọ́ra mẹ́ ó ṣe rẹ̀ ni àbẹ́lẹ̀ ìjà wèrè ni.
Ojú padà sọ́nà wẹ̀.
Àwọn olóúnjẹ tájà jù. Ẹ gbọ́ olórí ẹbí sáìtì yìí wà o, èmi máa wọ nílẹ̀ tuurutu o.
Ó lè wọ́n mọ́lẹ̀. Ó lè wọ́n mọ́lẹ̀. Ó lè wọ́n mọ́lẹ̀.
Ẹ jọ̀ọ́ Ẹ jọ̀ọ́ nítorí
Kí ló ṣẹlẹ̀? Ẹ ti wọ́n bíbá ẹsẹ̀ wá sọ̀ṣì lẹ́nu.
Ìyá Tìmílẹ́yìn, hold on, bọ̀dá mi ló jókòó.
Ìyá Dáre wá sọ̀rọ̀ o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Lójú rẹ̀ rèé o. Ayọ̀bámi.
Ọ̀rọ̀ tẹ́yìn náà sọ ẹ wá expensive.
Olórí ẹbí.
Very expensive.
Ó sọ̀rọ̀ jẹnu lọ.
Ẹ wo
Ẹ̀gbọ́n mi, ẹni sùúrù. Ẹni sùúrù.
Ṣé rí kóòtù mo ṣe receive nsìn? Mọ́tò tó ń gbé mi lọ sí airport, tó ń gbé mi àtọmọ mi lọ sí airport, ó ti wà ń tà. Ẹrù wa náà dẹ̀ ti wà ń bẹ̀. Ṣe rí ìgbà tí mo rí pé gbogbo ọ̀rọ̀ yìí ní bó ṣe rí, mo apply fún visa. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n grant mi àtọmọ mi ní visa. Èní là ń travel.
Wọ́n grant wọn visa. Ta ni kò má gba visa? Ẹbí léèrè kẹbi jẹ́rọ léèrè. Ìlú wo?
Ìlú tó wù wọ́n ni.
Ìlú tó wù.
Ó fẹ́ dọ́gbọ́n mọ́ mi ò ní sọ fún ẹ. Ṣé wàá rí bó ṣe wù mí, bó ṣe ń rí mi, mi àtọmọ mi? Last time tó máa rí wa ni. A tún fojú kanjú mọ́, a tún ní ríra mọ́ táyé máa fi parẹ́.
Wọ́n yóò tán ní wọ́n travel, àní ìlú wo ò lè sọ.
Yá lọ.
Máa lọ, máa lọ.
Olúwa ó ṣe.
Máa lọ.
Ẹ̀gbọ́n mi. Ẹ bá ẹ má máa wọ bó ṣe máa máa lọ
Ẹ máa lọ. Ọmọ mi rè.
Ẹ má máa wọ kó máa máa lọ. Ẹ máa wọ kó máa máa lọ.
Bọ́dá mi ẹ̀fún mi lẹ́jọ́ máa lọ. Nonsense. Ẹ bá ti lọ. Ẹ tó kó pàdé yín mọ́.
Ọmọ ọmọ ògidì ọmọ abẹ́ ẹ̀rọ ọmọ.
Tìmílẹ́yìn.
Ló jọ bàbá ẹ̀ bí mu.
Ṣé wọ́n ò bínú jù? Because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ bí embarrassment ló jẹ́ fún ẹ. Kádìbọ̀dà mọ̀ èdè wọ́n mọ̀ èdè dénúdénú ni. Àmọ̀ kó ọ̀gọ̀ngàn lọmọ ọkọ. Wọ́n dẹ̀ ń pè é lọ́mọ àlè. Wọ́n ò ní mú ẹni.
Wọ́n ètè ńkọ́ àti mú àtètè.
Ẹ̀gbọ́n mi.
Yá.
Ẹ̀gbọ́n mi, ẹ̀dẹ̀ ọmọbìnrin yẹn tó fi mọ́mọ́ ẹ̀ kúrò ń bíbá ẹ̀. Ó lè ní fojú kọ ọmọ òun mọ́.
Lọ́dọ̀ kọ́ ni mi fẹ́ràn máa lò.
Ṣé mo kóbìnrin lèmi náà?
Mo ṣe ọmọ mọ̀ bẹ́ẹ̀.
Tí ọkùnrin bá ṣe nǹkan tẹ́ ṣe fọ́mọbìnrin yìí, tó bá ṣe fún mi gẹ́gẹ́ bí àbúrò yín, báwo lẹ ṣe máa fi o?
Àṣegbé náà pé ó ṣe gbé nìyẹn, bọ́lọ̀ ṣe kọ́ tiẹ̀ nìyẹn.
Ẹ tó bá yẹ kó purọ́ gbogbo irọ́ ojúkorojú tí yẹn pa pé mi mo bímọ, tó bá pa kò sí tó kàn mí náà.
Ẹ̀gbọ́n mi, nǹkan tí mo bí yín ni kẹ́ dáhùn. Tí ọkùnrin mi bá ṣe nǹkan tẹ́ ṣe fọ́mọbìnrin tó bá ṣe fún mi, báwo lẹ ṣe máa fi o?
Ṣé wọ́n gbọ́mọ, o fẹ́ gbọ́mọ ọba lọ fọ́sùn ilé ọkọ ẹ̀ ni?
Ẹ̀gbọ́n mi.
Kí ni kò ń hàn bàjẹ́?
Olórí ẹbí.
Mò ń jẹ́ ẹ̀.
Tàbúrò yín ti bàjẹ́.
Kí ló ṣe?
Tèmi ti bàjẹ́. Lọ́wọ́ mo ti kákùrùn.
Kí ló dé?
Mo ti kó àkùrùn.
Kí ló dé? Fọkànbalẹ̀ bá mi sọ̀rọ̀.
Ẹ bẹ́ẹ̀ ní kí n lọ ṣe DNA.
Ẹ ọ̀rọ̀ ni.
A ti ṣe o. A ti ṣe o.
Kí ló wàá bá bọ̀?
Òfò ni mo bá bọ̀. Olórí ẹbí, èmi kọ́ ni mo bí.
Tìmílẹ́yìn.
Tìmílẹ́yìn kì í ṣọmọ mi. Tìmílẹ́yìn kì í ṣọmọ mi o.
Tìmílẹ́yìn kì í ṣọmọ rẹ.
Kí n tiẹ̀ má wàá ṣe DNA. Ó fẹ́ bẹ́tà gbèsè ayé mi, tèmi ti bàjẹ́ pátápátá. Ọmọ náà kì í ṣọmọ mi. Tìmílẹ́yìn kì í ṣọmọ mi o.
Ẹ wà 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 ṣe sùúrù.
Mo pòfo láyé, mo tún pòfo lọ́run. Ìyẹn ni wípé gbogbo bí mo ṣe ń ṣe bàlà polo bàlà blue blue bàlà, ìyẹn ni pé ọmọ kan ò ní sinmi tó máa jẹ́jẹ́ mi.
Oorun ikú sì lè gbẹ̀sọ.
Bàlà blue yẹ.
Ṣé o gbọ́? Oorun ikú sì lè gbẹ̀sọ sẹ́.
Ẹ má jẹ́ ó já yín lójú.
Kò lè jọ mí lójú.
Tẹ́ ẹ bá gbọ́ pé mo lọ kó sómi, mo kú dànù.
Ó lè kó sómi.
Olórí ẹbí.
Mo ń jẹ́.
Èmi ò lọ́mọ láyé mọ́ báyìí.
Wẹ̀.
Tẹ́ ẹ bá gbọ́ wípé bóyá mo lọ jánà mọ́ mọ́tò lẹ́nu, mo kú straight.
Mọ́ mọ́tò.
Ẹ dẹ̀rọ bẹ́ẹ̀.
A ló jáná mọ́ mọ́tò. Àwọn ọmọ kékèké yìí ń bá mi ṣeré, kí n bá fàkàn ẹnu ẹ̀ kó bá ti fún lóyún, o máa rọ́mọ gbẹ̀yìn rẹ.
Ẹ má bínú, ṣe gbọ́rọ̀ wèrè lẹ́nu olórí ẹbí wa.
Ìwọ kọ́ rèé.
Ṣe gbọ́rọ̀ èmi kọ́ inú ẹ̀gbọ́n tẹ́ ẹ sọ ọ̀rọ̀ yìí rún rún létí. Ẹ tẹ́ bá fàkàn lé mi lọ́wọ́ láago mélòó, ẹ ò mọjọ́ orí mi ni.
Mo mọ̀ mo.
Ẹ mọ̀ gbà tí bàbá bí mi ni.
Àbàbò.
Ẹ̀bọ́n ibẹ̀ ilẹ̀kùn lọ́lọ́ ẹ̀ ilẹ̀kùn bàbá fún mi. Ṣé ẹ mọ̀ gbà tí mo délé ayé ni?
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Ẹ ṣé àsìkò ni mo ṣe máa wá ọmọ kiri? Ẹ rán ọmọ ìbọn ṣe dàgbà tó ni. Mo ti pasán, mo ti pòfo, mi ò ní nǹkan kan, mi ò ní gá, mi ò.
Èso tún fẹ́ pè báyìí torí Ọlọ́run.
Mo gbọ́dọ̀ pe lọ́ọ̀yà. Ṣé mo kí mo ṣàṣẹ, ẹ mọ̀ kí mo ṣe wíìlì ni? Ẹ pe lọ́ọ̀yà kankan. Hello, good afternoon. Lọ́ọ̀yà nǹkan, ṣé lọ́ọ̀yà kan ló ń sọ̀rọ̀? Ẹ táwa ló ń sọ̀rọ̀? Ẹni tí àwọn family hand over chamber wọn fún bíi ti báwo bó lo ṣóun travel ni. Mi ò gbọ́ nǹkan kan, kí ló ṣẹlẹ̀? Lọ́ọ̀yà kú.
Ìṣètò kan lọ́ọ̀yà tó fẹ́ fàmọ́bìnrin lẹ́kọ̀ọ́.
Wọ́n ní lọ́ọ̀yà ti kú.
Wà wálé bí.
Ẹ lọ, ẹ kò ti kọ́ tán mi.
Wọ́n pẹ́ lọ́ọ̀yà ti kú.
Ayé mi ti bàjẹ́.
Tó kàn lọ́ọ̀yà ni.
Lọ́ọ̀yà ti kú. Mo pa fún mi ní kókó.
Èyí ìsí ìjọ ń pálapàla kú wá iṣu àpàlàbà yìí torí Ọlọ́run. Kò dá àfi kí n tẹ̀lé ọmọ yìí o. Torí àmọ́ bó lọ.
But I can't change the weather. Somewhere between the clouds, I think I saw the sky.